Mi lè tajà rádaràda fún yín.
Orí ipa aṣọ gidi ni.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ san 12K. Tẹ́ bá san 12K, máa tà fún yín.
10K ni mo ní, àǹtí, iye tí mo ní nìyẹn thousand.
Tí máa tà fún yín bẹ́ẹ̀, kò sí gain kankan lórí ẹ̀. Ọjà tẹ̀ wọ́n, kò sí gain lórí ẹ̀. Bọ́ mo kàn ń raṣọ gidi nítorí àwọn èèyàn tó bá fẹ́ wá rà lọ́jọ́ mi náà lè má rí káàkiri bẹ́ẹ̀.
Má worry, bóyá kí n wá lọ́jọ́ mi.
Ẹ wá, àǹtí. Ọlọ́run tiẹ̀ ṣe, wọ́n ti ń bọ̀, àwọn náà ń jọ́jà mi látàárọ̀. Ẹ wá, ṣe máa ẹ máa mílè.
Mi like eléyìí, ìyẹn gbogbo ni mo fẹ́.
Níbo náà tún lọ tí mo rò pé wọ́n fẹ́ wá gbé mọ́tò? Mọ́ bọ̀, mọ́ bọ̀, ṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́. Àǹtí, hey, àǹtí, ah, àǹtí, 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 ẹ jọ̀ọ́, má bínú. Ṣé bẹ́ẹ̀ lẹ park mọ́tò síbẹ̀?
Sínú compound?
Bẹ́ẹ̀ ni, síwájú ṣọ́ọ̀bù mi tí mo sọ pé kẹ́ má fi block ọjà mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbàgbé mọ́tò.
Ah.
Ẹ máa ṣàrọ̀rà.
Ẹ ṣe. Kí ló ń ṣe mí báyìí fún ọ náà? Ó gbàgbé mọ́tò sí complex ní pẹ̀sẹ̀ rẹ̀ títí.
Ẹ jọ̀ọ́, irú ayé wo gangan lélẹ̀ náà? Ayé tí ò nítumọ̀, ayé téèyàn wá tí ò fẹ́ fi nǹkan kan sílẹ̀. Ṣé mo fẹ́ kọjá lórí àpáta kí má nípa ni? Ṣé mo fẹ́ wá ayé yìí kí má fi nǹkan kan sílẹ̀ lónìí? Ọlọ́run, òde jọ̀ọ́, ṣàánú mi, má jẹ́ wáyé òfò.
Àròkọ àti àròsọ ìtàn a máa ṣeni ní kàyéfì. Ẹni tó bá gbọ́ àròsọ àbí ojú tó bá ka ìtàn àròsọ, wọn á lanu kótó, wọn á ní pé àfi àròsọ náà, ìṣẹ̀lẹ̀ àjèjì tí kò lè ṣẹlẹ̀ láyé òun ni wọ́n kọ nítàn. Ṣùgbọ́n o, ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run lójoojúmọ́ ó ṣeni ní kàyéfì ju àròkọ lọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé. Ìtàn Mọ́rọ́mọkẹ́ kì í ṣe àròkọ rárá. Kàyéfì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́nìkan ní nílùú kan nílẹ̀ káàárọ̀ òjíire. Mọ́rọ́mọkẹ́ kọ́ lórúkọ ẹni tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ la ò láǹfààní àti sọ ẹni tó ṣẹlẹ̀ sí gan-an ní pàtó àbí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti gbé ṣẹlẹ̀. Kí wàá lohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó.
Ha ha, Àkànní, má jẹ́ kó do ní báyìí, òdẹ̀jọ́. Torí Ọlọ́run mo fi ń bẹ, òdẹ̀jọ́ Àkànní, torí Ọlọ́run ni, Àkànní.
Àkànní ẹ̀ wo? Àkànní ẹ̀ wo tí ó rí nǹkan kankan? No, just put yourself in my shoe. For over 8 years, going to 10 years, tí mo ti ralẹ̀, tí mo dẹ̀ ń gbìn nǹkan sí, mò ń gbìn nǹkan, mò ń gbìn nǹkan oko tó yẹ kó wù kó wù, oko tó ń rúbọ, mò ń roko yẹn, mo tún gbìn nǹkan sí i. Ah ah, definitely aṣálẹ̀ ni ẹ̀ mẹ́. Ìwọ ló mọ nǹkan tó ti fi kékeré ẹ̀ ṣe amọ́rúyìn.
Àkànní, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bímọ, kó fún mi time díẹ̀ sí i, Ọlọ́run máa ṣe, èmi kọ́ mò ń ṣọmọ jọ. Mo ń gbìyànjú.
Jọ̀ọ́, ìyàwó Àkànní àná, ní sùúrù, jẹ́ kí n break news fún ẹ tó o bá mọ̀. Èmi ò mọ̀ pé ìwọ ni o ti ń fìyà jẹ mí látọjọ́ yìí. Ẹlòmíì ti lóyún fún mi níta, so very soon màá pè ẹ́.
Wá, Àkànní, mi mind. Àkànní, òde jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń bẹ̀ ẹ́ ni.
Rádaràda òsì.
Ní ṣé bí mò ń bẹ́ ẹ ni? Mo ń bẹ́ ẹ náà ni náà mi ṣakọ ó dẹ̀ jọ.
Ọ̀ ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì. For your information, kò pé 9 months mọ́, kó máa bọ̀ fún némi.
Àkànní, má ṣe báyìí, òde má ṣe báyìí. Ṣó fẹ́ bínú délẹ̀ ni? Ṣó wá fẹ́ bínú délẹ̀ ni? Òde má ṣe bá, òde jọ. Àkànní, Àkànní. Ẹ wo bàbá, mi ò ṣe sùúrù kankan mọ́ o. Ah, mi tiẹ̀ ní zeal láti ṣe anything mọ́. Gbogbo àwọn tí mo fẹ́ kàn lọ nígbà tí ò sọ mọ́. Ẹ bàbá, ẹ gbà mí. Gbogbo sùúrù tẹ́ ẹ ń sọ fún mi yìí, mi lè ní bàbá, ó ti sú mi.
Kò fẹ́ ní sùúrù.
Ah.
Kó ṣe sùúrù.
Ẹ wo, orí mi ó bí ọṣẹ ni bàbá. Ah. Orí mi ó bí ọṣẹ ni gbogbo tẹ́ ẹ ń sọ yìí, inú mi ò dùn pẹ̀lú gbogbo ìwà báyìí.
Rọ́mọkẹ́. Sórí ọdún 3 àbí ọdún 4 àbí ọdún 5 sísìn, ìwọ náà ti máa ń bímọ tó bá ṣe sùúrù.
Bàbá, kí n ṣe sùúrù fọdún 3, ọdún 4, ọdún 5, máa ti wọ menopause.
Kí ni ìyá kí ni?
Ah, ṣé gbogbo ojú tó ṣìgùn régé yìí, ó máa bẹ̀ sí hun Johnson nígbà tí ó bá sí kinní mọ́ tó lóò ṣe nǹkan oṣù mọ́.
Àsìkò Àsìkò Ọlọ́run náà kò kí ń pẹ́ jù.
Ah, bàbá, ẹ wo, ẹ bá mi bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́ lọ́hùn máa understand pé bí mo wà mo ní ìdánmọ́sẹ̀. Kí Ọlọ́run fún mi lọ́mọ yẹn níṣẹ́. Bàbá, ẹ ṣàánú mi ni. Wọ́n ní tí bá dọ́dọ̀ yín, ọ̀rọ̀ mi máa dayọ̀ ni.
Rọ́mọkẹ́.
Ẹ wo bí mo rí ọ táàmù tí fẹ́ ya wèrè tán.
Ó jẹ́ kí mi ó ṣàlàyé fún. Sórí nílé ayé tá a bá báyìí, ọmọ, owó, àbí ó fẹ́ ra mọ́tà, àbí èèyàn fẹ́ kólé, gbogbo nǹkan tí èèyàn máa ń ṣe ń ṣe láàyè, Ọlọ́run ló máa ti ní tó máa ń ṣe fún yàn. Ṣùgbọ́n Ọlọ́run dá àwọn ènìyàn kan tí ó lè kán Ọlọ́run lójú kó ṣe kíákíá.
Ah, ibi tí mo lọ nìyẹn bàbá mi.
Èmi wà lára àwọn èèyàn náà.
Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ lẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ yìí.
Kí àwọn ìgbà míì kò máa ń dá kánkán Ọlọ́run lójú.
Àkànjú akànfẹ́ rán wọn létí ni. Ẹ kó tètè dá wa lóhùn ni.
Ká sọ fọlọ́run kó ṣe kíákíá.
Kíákíá yẹn ni bàbá, ìṣàánú mi.
Kíákíá ni wọ́n fẹ́.
Ẹ má jẹ́ kí tèmi gbé ẹ̀wọ̀ ọ̀tá mi ti ń darúgbó lọ.
Tí wọ́n bá ní sùúrù ọdún 3, 4, 2, 5 ní o. Tó bá ti lè ṣe sùúrù.
Mi ò fẹ́.
Yéé ṣíbọ́, yéé ṣíbọ́, mẹ́wàá gándan rẹ̀. Ngbà. Kí ni mo fún wọ yìí?
Eré ni. Eré.
Ọmọ ìwọ ló wà lọ́wọ́ ìwọ yìí. Èmi ó tún máa tún ọ̀rọ̀ náà sọ báyìí báyìí. Mo máa ń béèrè kí ni ìwọ mú dání yìí? Tó bá ṣe pé lóòótọ́ ó fẹ́ bímọ, kí ló mú dání?
Ah, mo fẹ́ bímọ, ọmọ ni ọmọ.
Ọmọ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ ìwọ ni ìwọ mú dání o. Kó mú wa.
Kí mú wa.
Ṣé o rí ọmọ yìí? Èmi ó ṣiṣẹ́, a ṣe ètò síbẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kò tí máa ń gbọ́dọ̀ kó yàgà. Ọmọ yọyọ nílé alágídí.
Ọmọ yọyọ nílé aládì. Mo gbọ́ yẹn.
A máa ti ń ṣiṣẹ́ síbẹ̀. Tó bá ti ń ṣiṣẹ́ náà tán, ó fún wọn. Ìwọ máa ń dè é máa ra wọ. Tó bá ti wọ aṣọ, bóyá àwọ̀ tẹnu dúró sí, tó bá ti wọ dúró sí, ó lè fi síbẹ̀. Ó máa fi rìn káàkiri. Àmọ́ kó tó bẹ̀rẹ̀, ká ní ìwọ fẹ́ fi sí ara ní ọ̀la, ní alẹ́ yìí báyìí, ìwọ ti súnmọ́ olólùfẹ́ ìwọ, ẹ máa jọ wọlé pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí bá ti wá wọlé, ó máa fi kíní yìí sí ara. Tó bá ti ń fi sí ara, tó ti ń fi sí ara, ó máa ń ṣàkíyèsí o. Tó bá ti ń fi sí ara báyìí, oṣù náà kò ní rí iṣẹ́ àlejò, kò ní rí nǹkan àlejò fa. Kò ní ṣe oṣù.
Mi ì ní ṣe nǹkan oṣù mi.
Ó máa ti fi síbẹ̀, tó fi síbẹ̀ bẹ́ẹ̀. Ṣé o máa pẹ́ tí obìnrin bá lóyún, ṣe obìnrin ni ìwọ náà?
Bẹ́ẹ̀.
Ìwọ náà obìnrin.
Bẹ́ẹ̀.
Ó ti rí tóbìnrin bá lóyún, oyún máa ń ti ń dìde díẹ̀ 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 díẹ̀, ó máa ti ń tóbi.
Bẹ́ẹ̀.
Ó máa ń ka àsìkò píkà, oyún máa ti ń tóbi. Tó bá ti ń ta àsìkò pé oyún máa ń jáde, àwọn èèyàn máa ń rí pé oyún rèé. Ó máa lọ ra igbá, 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 mọ̀ngàrà, mọ̀ngàrà, igbá.
igbá,
Ó máa ń fi ọmọ yìí sínú igbá. Ó máa ń fi oúnjẹ tí ọmọ máa ń jẹ sínú igbá náà. Ó máa ń dè é mọ́ ikùn rẹ̀.
Máa ń gbé káàkiri bí obìnrin tí máa ń gbé oyún. Àwọn èèyàn bá ti ń kí ọ pé à ǹlẹ́ o, ìyá àbẹ́jì, ǹlẹ́ o, ṣé ọmọ ṣé ó ń kí, ṣé ọmọ ṣé òòrùn yóò pọ̀ jù? Ìwọ náà máa ti máa ń ṣe bẹ́ẹ̀ pé ó yí síbí ọ̀, ó yí síbẹ̀.
Bàbá, Ẹdùn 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 ẹdùn, màá gbé igbá síkùn, màá máa rìn kiri títì.
Wọ́n ti ń kí ọ pé ẹ pẹ̀lẹ́, ìwọ náà dá wọn pẹ̀lẹ́ fá. Kò fẹ́ bímọ.
Mo fẹ́ bímọ.
Ó ní ká ṣe kíákíá.
Ó yá, ó yá, ó dàbẹ̀, màá ṣe, màá ṣe, màá ṣe.
Tí wọ́n bá ti ń kí ọ pé ẹ pẹ̀lẹ́, wọ́n ní gbogbo nǹkan tí ó ní yún máa ti ń ṣe, wọ́n ní ká pẹ̀lẹ́, ṣé kò dá láwọn ní ká ibi ló ti
Ibi ló ti ń ṣe mí, ó yí wá síbí.
Ó ṣe gbogbo ẹ̀ fa. Bí obìnrin ti máa ń rìn.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè béèrè kan. Tí máa gbé gbá síkùn fún how long, àti pé báwo ni igbá ṣe fẹ́ dọmọ inú níkùn mi, kò yé mi.
Kí òwò fọ̀rọ̀ náà lẹ̀, wọ́n ṣe oògùn fún ọ pé oògùn tí èèyàn ní kú, wá ní kò ṣiṣẹ́, ṣé o ti kú rí? Mọ̀ ṣe wàhálà, tó bá ti ń dé àsìkò rẹ̀, ò ní lò mọ́, wọn náà mọ̀ ní àsìkò náà nítorí pé oyún máa dìde nínú wọn. Tí oyún bá ti wá dìde nínú wọn gangan, oyún rẹ ni ọmọ rẹ ni.
Bàbá o, bàbá mi.
Oyún tó máa dìde yìí, tí ó bá pé oṣù 9 tí ìwọ ò bímọ, kó wá pè mí lọ́mọ rẹ.
Hey! Bàbá mi ní sẹ́, wọ́n ti sọ pé tí n bá dọ́dọ̀ yín kí bá tì ní pé kí n má wọ̀rí.
Kákan lójú.
Ẹ̀kan lójú.
Kákan lójú.
But bàbá, ẹ má bínú, mo ní ìbéèrè kan sí. Ṣẹ́rí bọ́ọ̀ yìí ó nílà o, ṣé kìí ṣe onílà ni màá lọ bí o? Bọ́ọ̀ yìí nílà o, ọkùnrin yìí torí lè oṣù bọ̀.
Ọmọ ọkùnrin gangan ló fẹ́.
Ẹ wo bàbá àjọkùn, Obìnrin tó máa dàbí èmi báyìí mo fẹ́.
Àbóbìnrin?
Tó máa fẹ́ mi ìfẹ́ bọ́ọ̀ yìí ó nílà.
À á fún ọ lóbìnrin tí kò ní. Má ṣe wàhálà. Eléyìí bó ṣe jẹ́ ọ̀kan yìí, táwa fẹ́ kí ọmọ yẹn kó pé mẹ́ta, eléyìí kan náà ni. Ó pé mẹ́rin, eléyìí kan náà ni. Kó pupa, eléyìí kan náà ni. Kó jàfin, eléyìí kan náà ni.
Bàbá. Bàbá mi! Bàbá mi!
Ó parí iṣẹ́ yìí.
Bàbá, ẹ wò ó, ẹ ṣé, mo dúpẹ́. Èló ló jẹ́ báyìí?
Kó má ṣe ọ́nú. Ìgbà tí ó bá ti sọ nínú wọ gangan, ìgbà náà èmi ó sọ nǹkan tí mo wá ń ṣe fún wa. Ó ra nǹkan gidi fún èmi ni.
Mo wà nílé bàbá. Ẹ̀bùn Olúwa Àtinúkẹ́ ọkọ mi, káàárọ̀ o. Gbogbo nǹkan tí wọ́n ní kí n ṣètò ẹ lẹ̀ fún ẹ, mo ti ṣe o. Mi mọ̀ èyí tó máa wọ̀n ẹ́ jẹ́ ń bẹ̀. Apple wà ńbí, ọ̀gẹ̀dẹ̀ wà ńbí. Milk dẹ̀ rí nínú bọ́tù, tó bá jẹ́ pé milk ló wọ̀n ẹ́ mu, mo ti ṣètò ẹ̀ sí bíbá inú. Èyí tó bá ti fẹ́ ni. Tèmi bá jẹ, o lè má lè rí jẹ. Ni mo ṣe ṣètò gbogbo ẹ̀ papọ̀ kẹjọ wà pọ̀. Ṣùgbọ́n bí ìwọ bá ṣe wà ńbí, wàá máa mu bọ́tù ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ apple náà ló wọ̀n ẹ́ jẹ. Tó bá dẹ̀ jẹ́ ọ̀gẹ̀dẹ̀ náà ni, kó jẹ ọ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n ọkọ mi, gbogbo nǹkan tó bá ti wọ́n jẹ, máa ṣe fàájì níbi tó wà o. Tó bá tán, màá tún ṣètò mi ṣùgbọ́n. Àti ń jáde báyìí ọkọ mi.
Ojú rẹ ni mo ń wò, Ọlọ́run. Èdùmàrè gbàdúrà mi.
Ẹ má bínú pé mo dá yín dúró. Gbogbo ẹ̀ jẹ́ 1,000.
Ah, 1,000. Hey, Ọlọ́run ló wá mọ ibi tí Nàìjíríà wá ń lọ báyìí o.
Tó tá bá rà la máa tà, ẹ má bínú.
Tó ń bẹ lọ́wọ́ Olúwa rẹ̀ náà ni.
Ìyá ṣeun, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ra mà. Ẹ kú oríire náà mà. Eku ò ní gbẹ́yẹ ò ní mọ̀ o. Ẹ bá ṣe ń foró kàn tún kúnlẹ̀ lẹ́mọ̀ fi tòsí dìde.
Àmín, ẹ ṣé gan ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ máa ta o.
Àmín, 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 àmín.
Ẹ gbowó.
Ẹ wo, ẹ má bínú. Mo mọ̀ wọ́n. Àmọ́ nǹkan tó ń yà mí lẹ́nu ni pé mo yè rí wọn bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Mi ò dẹ̀ rí oyún nú wọn. Mo ti wá rí wọn lọ́sàn-án tó wá rí pé ikùn ti ga ló wá ń yà mí lẹ́nu bẹ́ẹ̀.
Ara ẹlòmíì máa ń gbóyún pamọ́.
Bàmọ́ ṣẹ́rí obìnrin tó ń lọ yìí, ó ti pẹ́ tán ti ń wá ọmọ o. Lórí àìrọ́mọ bí gangan ló tún jẹ́ kọ̀ọ̀kan wọn tún kówó kúrò nílé. Ó wá fi àwọn nìkan lẹ̀ sínú tó ń dábẹ́ ń gbé ni o.
Ó lè jẹ́ pé kó tó pé àkọ́kọ́ wọn máa kúrò nílé, ó lè ti lóyún.
Àwa má rí ìdí ní iṣẹ́ Olúwa lóòótọ́.
Má ṣe mí lálàdúrà alákìsàyà. Mo Tí ojú rẹ̀ pẹ́ tó. Ẹ o, àní ó jẹ́ káyọ̀yọ̀ fẹ́mi náà.
Ẹ káàsán ma. Yes ma. Yes ma. Ẹ jọ̀ọ́, mọ́mí Akin ni mò ń béèrè.
Àwọn sí nílé, ṣé kò sí?
Ẹ wọ́n ní kí n gbé nǹkan fún wọn.
Ẹ gbé wá, jẹ́ kí n máa ń gbé wọn fún wọn.
Àwọn gbogbo ló ní gbé fún ẹ, má bínú.
Àwọn dẹ̀ ṣẹ̀ jáde nísìnyí ni o. Ṣé máa jókòó dé wọn?
Rárá ma, ẹ kí mi máa padà wá.
Ok, màá bá yín jíṣẹ́ fún wọn.
Ẹ ṣé ma.
Yes ma.
Ẹ ṣé ma.
Àwọ̀rù.
Mọ́mí Akin, ẹ káàsán ma.
Àwọ̀rù.
Ẹ wo.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tá a rí yín lọ́dọ̀ ìyá mi?
Owó pọ̀ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, èmi ò dẹ̀ lè dọ́dọ̀ màmá, ìran á tẹ́wọ́ báyìí. Owó pọ̀ ni o.
Ẹ wọ́n rán mi sí yín. Wọ́n ní kí n gbé kinní fún yín. Wọ́n tún wá sọ nǹkan kan sí o. Wọ́n ní kò bá jẹ́ ₦100 ló ká mọ́ yín lọ́wọ́ pé kí n gbà bọ̀ wá.
Àyìn òye ò lè, ìyá yìí máa náà sí o. Wo jọ, ṣé mo rí ₦100 ń bẹ̀ yẹn? Jọ, o ṣe. O ṣe. Ah, wọ́n mà ṣe wò.
Yes ma.
Ẹ báwo ló ṣe wá ní kí n lo eléyìí báyìí?
Wọ́n ní ní ti lílò yẹn kẹ́ ẹ pé àwọn.
Wọ́n ṣe o.
Ó dà mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ n tètè máa lọ. Kẹ́ ẹ try láti wá next Wednesday o.
Ẹ wo, máa try jàre.
Yes ma.
Ọlọ́run jẹ́ kí nǹkan ṣẹnu re.
Yes ma.
Ṣé mo dúpẹ́ o.
Yes ma.
Ẹ máa rọra o.
Ó dà mà. Yeah.
Wọ́n mà ṣe wọn.
Ọ̀ṣun la ó máa sìn o, Ọ̀ṣun la ó máa sìn o, Ọ̀ṣun la ó máa sìn o, Ọ̀ṣun la ó máa sìn o. Aṣọ ohun gbogbo bí idán bí idán, afúnilọ́mọ máma gbẹ̀jẹ́. Ọ̀ṣun la ó máa sìn o. Ọ̀ṣun la ó máa sìn o, Ọ̀ṣun la ó máa sìn o. Ọ̀ṣun la ó máa sìn o.
Ẹ bí mo ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún ọ, iná ni kí ó mú ṣe só ti ń yé ọ.
Aṣọ ohun gbogbo bí idán bí idán, afúnilọ́mọ máma gbẹ̀jẹ́. Ọ̀ṣun la ó máa sìn o.
Wẹ́rẹ́ tewé kú bọ́ lára agi tí ènìgí la lọ sọ.
Ọ̀ṣun la ó máa sìn o.
Gbogbo ohun tí mo sì ní ọmọ lò, àtàgbo àtọṣẹ tí mo sì fún ọ, bí mo ṣe ní olò gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe lò. Wẹ́rẹ́ tewé bọ́ tí ènìgí la náà ni ó bọ́ lára rẹ. Ọjọ́ kúnlẹ̀ rẹ òkú ní bọ́nù nira. Wò ó, àmọ́ o, tó o bá ti fura pé oúnjẹ ọjẹ pásìkò ń tó, ìwọ sá máa bọ̀ lọ́dọ̀ mi. Tó bá sì jẹ́ wípé ilé ìwòsàn ló súnmọ́ lọ, kò sí nǹkan kan. Iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Sòsì wẹ́rẹ́ lọ́gbọ̀ ẹ̀yìn ní gbá burú sí ọ.
Ẹ ṣeun ma. Ẹ ṣé ma.
Ọkọ mi, tó o bá ti délé kó o jẹ́ mọ́ ọkọ mi, ọ sọ̀ láyọ̀, jẹ́jẹ́ wá tètè mọ́ lọ ọjọ́ tó kàn tàrí.
Ọ̀ṣun la ó máa sìn o. Ọ̀ṣun la ó máa sìn o.
Ọkọ mi,
Ọ̀ṣun la ó máa sìn o.
ó dàbọ̀ o.
Ọ̀ṣun la ó máa sìn o.
Ó ti yé mi, ó ti yé mi, ó délé láyọ̀ o.
Ọ̀ṣun la ó máa sìn o. Aṣọ ohun gbogbo bí idán bí idán, afúnni.
Ẹ wo, ẹ̀yin ẹ̀ṣẹ̀ ń tẹ̀sẹ̀, ṣé ẹ mọ̀ pé àwọn tó ní sẹ́fẹ̀ ẹ̀dẹ́ wá gbaṣẹ́ wọn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni màmá.
Ọyẹ ẹ jára sí i, ẹ jára mọ́ o.
Ọ̀ṣun la ó máa sìn o. Ọ̀ṣun la ó máa sìn o.
Wàhálà ẹ̀ pọ̀. Kó o káwọn ọ̀rẹ́ wa, òun ṣe bíi pé kìnìún èèyàn ń ṣe báyẹn o.
Ẹ máa rọra ẹ lẹ.
Èmi máa ń fà á. Kálówó nísìnyìí, ó mọ bó ṣe máa ń ṣe gbogbo ẹ pé bóyá kinní àbí. Kò sí wàhálà, kò sí wàhálà. Kí ló ṣe mọ ìyá ẹ̀ báyìí? Ṣé òrí bó ṣe ń rìn ni? Ah ah, ó dẹ̀ ń sọ pé kí ni tọ̀rọ̀ tèmi? Ẹ máa ra mà. Sorry ma. Ah! Bàbá, ó dà pé ọmọ ni o.
Ọmọ ló mú ẹ wo bí ní báwo lọkàn hospital ni ẹ tètè máa gbé lọ́bẹ̀.
Ẹ nà.
Ẹ tètè gbé Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ máa rọra, ẹ máa rọra.
Ṣé mo kàn èmi lè drive tèmi? Ó yá, ó yá, ẹ wá wọlé. Ẹ wá wọlé. Sorry ma. Sorry. Bàbá, ẹgbẹ́ bí àbí?
Ẹ lẹ.
Babe, lọ wọlé síwájú.
Aya, lọ wọlé, lọ wọlé, lọ wọlé, sọ́ọ́rí o, ẹ máa rọra.
Sorry, sorry. Sorry.
Òòṣà tá a bá ń sìn tá a fi hàn ẹni, irú òòṣà bẹ́ẹ̀ parun ni.
Ọmọ láṣọ.
Tó ti yé ọ. Ah, ó yá lọ gbẹrù ọwọ́ rẹ̀. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ sọ̀ láyọ̀. Wẹ́rẹ́ tewé bọ́ lára agi tí ènìgí la, ìní ọ̀bọ̀ lára rẹ̀. Pẹ̀lẹ́, torí alẹ́ yìí bí mo tiẹ̀ ṣe ń wo yìí, ó ti balẹ̀ dẹ́dẹ́dẹ́. Ọ sọ̀ láyọ̀. Rọra o, rọra o, sá rọra, rọra, rọra.
Ọmọ láṣọ.
Wọ́n ti bímọ, wọ́n ti bímọ. Ìyá mi náà bọ̀ nsìn, mò ń bọ̀ nsìn. Ọ̀rẹ́ ọ ṣe rẹ̀.
Uncle, báwo lẹ ṣe jẹ́ sí woman yẹn?
Yes, ma'am. Ah, mi mọ̀ wọ́n mat tó wà lẹ́gbẹ̀ẹ́ hospital mi báyìí lèmi àti girlfriend mi ti wá ra nǹkan.
Okay.
So, tó ń ṣe ń ṣe dà pé wọ́n fẹ́ bímọ. So, èmi dẹ̀ mọ mọ́tò wa, mo fi ọ̀pọ̀n dé báyìí. Ó ṣe.
Mo rò pé ẹ relate pẹ̀lú wọn torí placenta.
No, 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 I relate, sorry.
Okay, ẹ lè máa lọ, no problem.
All right, thank you.
Ẹ ṣé.
Nurse Títí, ṣé Nurse Jane ká wà around?
No, wọ́n ti dé.
Okay, I'm coming.
Ẹ káàsán ma. Yes ma. Ẹ jọ̀ọ́ ma, neighbor mi kan ló pè mí páwọn bímọ síbí báyìí. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ wọn?
Àǹtí Rọ́mọkẹ́.
Rọ́mọkẹ́.
Bẹ́ẹ̀ni ma.
That's true, bíbá ẹni.
Okay ma.
But báwo lẹ jẹ́ sí wọn?
Neighbor wọn ni mo jẹ́.
Ẹ máa bọ̀.
Okay, ẹ ṣé sí.
Ẹ wo, ṣe rí ibi tí nọ́ọ̀sì yẹn ti jáde?
All right.
Ibẹ̀ náà wà.
Ẹ ṣé gan ni ma.
Yes ma.
Yes, ma, ẹ pé wọn ma.
Ẹ ṣé gan ni ma.
Yes, ẹ pé wọn. Mọ́mí ńkọ́? Ah, ọlọ́ṣẹ́ ah. Mọ́mí, mọ́mí, yes ma, ẹ pé wọn ma. Ah, inú mi dùn. Ah, mo bá yín yọ̀, yes ma, ẹ pé wọn. Ah, mọ́mí, ah, yes ma. Yes, aunty.
Ẹ ṣé gan ni.
Ọmọ láṣọ, ọmọ nídẹ.
Ẹ̀gbọ́n mi, nǹkan tẹ́ ṣe ò dáa o.
Kí ni mo ṣe?
Ṣé ta bá wá jà, ṣé bí ká wá kú ni?
I don't understand.
Jẹ́ ẹ
Ṣé lẹ́nu gbà tẹ́mi àti ẹ débí ìsìn àti ní nǹkan tó jọ̀rọ̀ jà? What are you saying?
Àmọ́ ṣe máa sọ fún mi pé ẹ mọ̀ pé ìyàwó yín bímọ ni.
Are you joking? Ṣé eré ló ń ṣe ni? Ṣé màá sọ fún ẹ pé ìyàwó mi bímọ? Ṣé ò wá lọ́jọ́ némi tó ń ṣe pẹ́pẹ́ fúrúfúrú pẹ́pẹ́ ni? Irú ọ̀rọ̀ wo lẹ̀yin ọmọ ẹ máa ń sọ náà?
Ìyàwó yín yẹn kọ́, ah, ó yẹ kọ́rọ̀ mi ti yé yín náà, àǹtí Rọ́mọkẹ́. Ṣé mọ̀ pọ́n bímọ ni?
Rọ́mọkẹ́ ló ń pè níyàwó mi.
Ìyàwó yín náà ni àbí?
Now, come to take of it. Tó bá jẹ́ pé inú ilé mi ló wà, tó ń sọ̀rọ̀ yìí pé ìyàwó mi bímọ, Rọ́mọkẹ́, ex mi ló ń rí fà sí ìyàwó mi. Báwo ló ṣe fẹ́ kí ìyàwó mi feel?
Mi ì lè sọ bẹ́ẹ̀ ṣe ju ìyàwó yín, but at least ìyàwó yín ṣáà làwọn náà. Mo ṣàgbọ̀pọ̀ bímọ.
Òun ló ti ń sọ yìí náà.
Ẹ náà, mo mọ̀ pé kò sí ìyàwó yín bíbá náà ni mo ṣe ń sọ náà, mi ì lè sọ yẹn ṣe ju ìyàwó yín.
Tí Rọ́mọkẹ́ bá dẹ̀ bímọ, what is my own with Rọ́mọkẹ́? Kí ló kèmí àti ẹ̀pọ̀ tó wọ́n announce ẹ̀ fún mi pé Rọ́mọkẹ́ bímọ?
Ẹ̀gbọ́n mi, màá advice yín kẹ́ gbọ́mọ, ẹ mọ yẹn jọ yín, ó jọ yín gan, ṣé ẹ tí rí ni? Ó jọ yín gan, bóyá ká ṣe DNA. Ẹ́ jẹ́ á try ká ṣe DNA wàláì.
Ọmọ Rọ́mọkẹ́ jọ mí.
You know.
Ẹni tí mo ti fi sílẹ̀, tí mo dẹ̀ sure wípé kò sóyún nínú ẹ̀, tí mo fi kúrò lé fún, ó wá ń sọ fún mi ìsìnkú ọmọ jọ mí.
Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, tán bá ti lóyún kẹ́ tó fi wọ́n sílẹ̀ ńkọ́? Ẹ́.
See, let me tell you this. Tó bá mọ̀ yín pé o ò ní nǹkan tó wá important láti bá mi sọ, maybe I should excuse you to go. Kí ló fẹ́ fa ogun yẹn? Can you imagine?
Mo máa ní ká ṣe DNA sí i.
Torí pé mo ti fún ẹ chance láti ju. Kí ló máa ń ṣe ẹ́ ná?
Ó ti tó.
Kí ló máa ń ṣe ẹ́?
But ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Kí ló ṣe bọ̀dẹ̀?
Owó school.
Ẹ́? Owó.
Owó school.
So owó school ló fẹ́ gbà ló gba ọ̀nà ọ̀dọ̀ Rọ́mọkẹ́ wọlé.
Má bínú.
Pẹ̀lẹ́ o.
Mo ní kí n sọ yẹn fún yín náà ni.
Bàbá, ẹ bọ́dà sí kinní fún mi sẹ́ẹ̀. Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo fẹ́ fọ́ sí gbòòrò ń tèmi nìyẹn.
A ti fẹ́ débẹ̀ yẹn.
Ẹ bọ́dà sí, ẹ bọ́dà sí, ẹ bọ́dà sí.
Ó ti dà, ó ti dà.
Ah, ah, ẹ̀bùn bèbè káàbù ló tún gbé wálé nìní ilé ilé báyìí.
Ó ṣe.
Èwo tún lè lè tó tún gbé wá yìí? Ébà! Machine rèé.
Surprise.
Lókòsò lókòsò international tailor.
Bá mi gbé bọ́lẹ̀. Ẹ ṣe rọra o, Uncle Akin.
Ah, ọmọ ọmọ ọbẹ̀ rẹ̀ ibà.
Ẹ ṣáà rọra o.
Ibà wọ́n dáràn.
Ẹ rọra.
International tailor.
Gbogbo ayé máa rélè.
Ẹ dẹ̀ máa lọ. Ó tiẹ̀ má wọlé ṣe. Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ stop. Ẹ mú mọ pé mo mọṣẹ́ ìtorí ẹ̀ ni mo ṣe ra irinṣẹ́ yìí fún ẹ. Stop ẹ̀ now. So that wàá máa ṣiṣẹ́, wàá máa gbowó ẹ̀. Before you know it, ìwọ náà wàá di big fashion design.
Yéèbà, ẹ̀bù gángan lélẹ̀.
Thank you so much. Ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́. Mo ní kí bá mi gbé nǹkan mi jáde, kí ló ṣe yín náà?
Máa gbowó ilé. Àní máa gbowó ilé iṣẹ́.
Ṣé wàá okay?
Àní máa gbowó ilé gángan ní iṣẹ́.
Ẹ̀
Gbogbo aládùúgbò ló máa mọ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ wá fẹ́ mi lówó o. Ẹ wá fún mi lówó.
Mistake kan tí mọ́mí ṣe ni pé wọ́n bí nǹkan tó bí mi. Jẹ́ ká wọlé.
ó like àbí?
I love it so much. Thank you.
Lọ́kọ̀. Rọra ń bẹ̀ yẹn o. Ṣé mọ́mí wà nílé?
Ṣé kí n mú ẹ? Ọ̀wà nù. Màámi, màámi, ẹ wo tuntun ni. Ẹ̀bùn máa tún ṣe tuntun fún mi, òun kó tó rà fún mi tuntun ní.
Ẹ̀bùn ò ṣe é, ó dẹ̀ wọ̀rẹ́ ẹ̀ ṣùnṣùnṣùn, ó rí pé ó jáde léèwé kò níṣẹ́, tó dẹ̀ kọ́ṣẹ́, tó kọ́ṣẹ́ télò, ó dẹ̀ lọ, ó lọ ra máṣíìnì fún un. Ah, irú tí ẹ máa ṣọ̀wọ́n. Ẹni tó ra máṣíìnì fún yàn kò fẹ́ kébi pààyàn ní. Ah, ẹ̀bùn, ebi ò ní pa ẹ́. Wò ó, ẹ̀bùn, ẹ̀bùn, tó bá wo wájú wàrà olórí, tó bá wo ẹ̀yìn báyìí olóore ni, ẹ̀gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì. Ebi ò ní pa ẹ́, Ọlọ́run ò ní ṣá ẹ tì.
Thank you so so much. Ẹ̀gbọ́n mi, abẹ́rẹ́.
Lokoso lokoso international detailer. Ah, wọ́n dáràn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Jẹ́ kí n kọ́kọ́ lọ mú boxers mi yẹn tó ti ya.
Ọlọ́run má jẹ́ bọ́ksà báwo tó ti ya, Ọlọ́run ò ní jẹ́. Eléyìí ò ní ṣiṣẹ́ àkísà o. Ah, kí ló ń sọ gan tí ò tiẹ̀ dùn lẹ́nu ẹ̀?
Màámi ṣe ń gbọ́ nǹkan tó ń sọ. Ṣọ́ wà reasonable báyìí? Kémi máa rán boxers.
Má dá lóhùn jàre.
Gbogbo yẹn kọ́ ló bá mi jàre. O baby, 21
2-1 kí ni?
Ẹ wá gbà mí.
87.
Kí ló ń ṣe yín? Ṣe bẹ́ẹ̀ ṣáà rí pé ó ṣẹ̀ṣẹ̀ náwó àbí kí ló ń ṣe yín tára yín ò balẹ̀ báyìí?
Tẹ̀wọ́ sí mi.
Màmí, ẹ máa bá wọn sọ̀rọ̀ náà.
Kí ló ń ṣe ó ṣe dáa?
Mọ́mí ẹ̀yẹn máa wọ̀rẹ́ àárín wa lójú ọwọ́ jọ yé mi àtẹ̀bùn ní. Bàbá Jẹ̀bú bá. Kí ni gbogbo tẹ̀ ń bá mi sọ nítorí Ọlọ́run? Àní ẹ tẹ́wọ́ sí mi, ọ̀rọ̀ bàbá Jẹ̀bú lélẹ́yìí.
Ṣé ń gbọ́rọ̀ àrùn ìdí tẹ́ ń sọ lẹ́nu? Èèyàn tó ṣe ra machine tó gbé wá fún mi ni kó tún máa send owó sí yín. Ṣé kí ló ń ṣe wọ́n náà, ẹ̀dẹ̀ bá wọn sọ̀rọ̀ náà?
Padà tèmi gan bọ̀ lọ́nà. Ó yá 21.
Uncle Akin, ṣebí ẹ ti fún mi lákàá nọ́mbà yín rí. Ẹ má worry, má bá yín ṣe transfer.
Ẹ̀bùn má dúdú má send kókó.
Calm down, má ṣe 2K sí, ẹ má worry.
Kékeré ẹ̀bùn jẹ́ kó pé 5. Ó yí ẹ̀. Èèbà ìyáláyà wọn apátápìtì kò sí wàhálà, jẹ́ kó wọlé o, kò tí ì dùn o.
Màmí, màmí, ṣé rí níbi tọ́rọ̀ ẹ̀ ń lọ yìí, a ní ìdá tí tẹsẹ̀ lè bọ̀ fún wa.
Kò sí ní tó ń ṣe, ó kàn yọ̀ ni. Ó kàn yọ̀ ni. Má bínú jàre ọkọ mi. Ó ṣá mọ̀, ó ń yọ̀ ni, ó yọ̀ sí ẹ lọ́rùn ní tó ti yẹ. Ẹ fi ilẹ̀. Ẹ fi ilẹ̀.
Iye gbà mí. Láì ṣe pé mo. Kí ni mo fẹ́ wá dé sitting room fún pàpà? Mi kì í kó gold sí sitting room. Inú yàrá mi ni. Ẹ mà gbà mí kẹ́ ẹ. Ẹ mà gbà mí kẹ́ ẹ. Òwe bí òwe bàbá mi wá kó wa láwọn nǹkan tó sọnù. Ẹ ṣe sọnù, àwọn onú ilé ìṣáná. Ṣé wọ́n lè gbanú ilé ìṣáná ni? Ẹ gbà mí. Ẹ gbà mí, gold mi wá dà báyìí, ẹ gbà mí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ha! Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Kí ni mo fẹ́? Ẹ̀bùn.
Mummy.
Báwo ni?
Ah, mo wà. Ó ti rẹ̀ mí. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá?
Mo wá gold mi ni. Chain tí mo like àti bracelet ẹ̀. Mo dẹ̀ ti tú gbogbo inú ilé mo ní láì ṣàbẹ̀rẹ̀. Mo tún wá tú bíbá mi ìdẹ̀ kí n kó jewelry mi sí bíbá. Inú yàrá mi ló máa ń wà. Mi mọ̀ bí ó bá mi rí o. Mo dẹ̀ ti rò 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 kó má jẹ́ pé bí a mo ti fi ọwọ́ sí dànù síbi kan.
Ẹ fi ọwọ́ òsì fi síbì kan. In fact, ó lè jẹ́ pé ọwọ́ ọ̀tún lẹ fi síbì kan, èmi ni mo fi ọwọ́ òsì mú.
Ọwọ́ ẹ ló wà.
Drawer tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yẹn ni mo ti mú.
Ó ti dà. Ó lọ jáde àbí? Àmọ́ fẹ́ jáde náà ni. Mo kí mo dẹ̀ like òun náà mo fẹ́ lọ. Báńkó báńkó báńkó. Kó wà náà.
Mo ti tà o.
Ó ṣe kí ni?
Mo ti tà. Mọ́mì, ẹ mọ Lékan, ọ̀rẹ́ mi láti primary school. Ṣé rí Lékan? Ẹ ṣáà mọ̀ pé Lékan wà responsible. Ẹ dẹ̀ mọ̀ pé ó mọṣẹ́. Wọ́n yẹn mọṣẹ́. Ẹ mọ̀ pé àwọn aṣọ tẹ máa ń wọ̀ báyìí, irú àwọn aṣọ yìí,
Ó mọ bó ṣe ń ràn, but mo mọ̀ pé ẹ fẹ́ patronize ẹ because kò tí ì bẹ̀rẹ̀ sí máa ṣe ń pé kò ní irinṣẹ́ àti gbogbo ẹ̀, mo understand. Mo dẹ̀ máa ń wò tó bá ti ń struggle, máa ń wò pé ọjọ́ kan ọjọ́ kan màá dẹ̀ help bọ̀bọ̀ yìí o, torí ó wà very hard working, ó dẹ̀ calm. So ìgbà tí mo wá rí opportunity yẹn, which is good yẹn, ìgbà tí mo rí, wọ́n wò pé ah, gold dẹ̀ ti wọ́n sí o. Tí bá fi máa mú gold tí mo mú tí mo lọ tà, ó máa fetch owó, wọn á mú wọn lọ tà. Àwọn àbókíyàn gbà mí o, mi ìgbà kan gbà mí. Mo yes, mo price ẹ̀ dáadáa. Mo sọ fún àbókíyàn ni pé ẹ na go there, I go say if you ah, èmi tí mo gbọ́n tí mo já, mo ṣe sọ fún nìyẹn pé no, iye báyìí ni mo máa ta o. Ó dẹ̀ fún mi lówó. Àti wá fún mi lówó yẹn, mo á lọ ra irinṣẹ́, mo ra whipping machine, mo ra tailor machine, mo ṣáà ra gbogbo ẹ̀. Ìgbà tí mo tún kó délé wọn, mo tún béèrè lọ́wọ́ mọ́mí ẹ̀ pé ẹ mọ̀ pé mi ò mọ̀ ń pa tailoring kínní, mo lè má ra gbogbo ẹ̀. Tó mo lè ní pé ah, mọ́mí o, kí lọ́wọ́n nǹkan tó tún máa nídò? Wọ́n tún sọ fún mi, ṣáà kówó fún wọn. Mo tún sọ fún mọ́mí ẹ̀ náà pé kọ́ọ̀n tiẹ̀ gba inú owó yẹn náà so that ọ lè fi kún ọjà wọn. Ẹ dẹ̀ mọ̀ pé as you address, so you be addressed. Lẹ́kọ̀ọ́ náà kò ní àwọn aṣọ gidi. Wọn á wò ó pé àwọn customer tó máa fẹ́ gbé aṣọ fún ni pé kọ́ lè bá wò ó pé òun náà meet standard. Mo tún fún lówó, mo ṣáà ṣe owó yẹn ṣáà ń pé.
Ẹ̀bùn! Ó kọ́ owó mi fúnlẹ̀ kan.
Ah, mummy, ṣe bí èèyàn tó yóò bá nípa láti ṣòro. Ah! Mo lóhùn ní pé ẹni tó bá nípa láti ṣòro lọ́wọ́ fún òun lẹ́nì kejì ẹ kò tọ́jú ẹ. Ṣèbí ọ̀rẹ́ mi ni mo help. Tó yẹ kí inú yín máa dùn pé mo make yín proud. Mummy, ṣe bí góòdù góòdù lọ gbogbo nǹkan tẹ kó sára náà yìí ti dà náà, ó ti dà.
Ebu, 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 kí ni mo ṣe fún ẹ? Ebu, kí ni mo ṣe tó lé tó tó báyìí? Kí ni mo ṣe fún ọmọ ẹ? Kí ni tó mọ ẹ fẹ́ pa mí dànù? Kí ló dé? Kí ni? Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe fúnra mi? Ṣé mo ṣe ọmọ ìtọ́ ni? Kí ló tún mi rí, Ọlọ́run?
Bàbá, ẹ jọ̀ọ́, iṣẹ́ yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Contract yìí èmi ló gbọ́dọ̀ gbé fún un. Lóòótọ́ mo ṣẹ̀ṣẹ̀ máa submit proposal ni, àmọ́ mo ní kí kọ́kọ́ wá rí tó bá láwọn ètò kankan tá a máa ṣe kó lè jẹ́ wípé proposal tèmi ló máa mú.
Ah, bàbá òyìnbó, ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ mà mí?
Rárá bàbá.
Ṣé èmi ò ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nǹkan fún wọn ni?
Rárá.
Tá a bá kà á lé ní méje, ó ti tó ìgbà tèmi tí èmi ti ń ṣe nǹkan fún.
Bàbá, ó ti pẹ́.
Ńgbà wo ni òfìfo wá wà nínú àwọn nǹkan tèmi ń fún?
Rárá, kò sí.
Bàjẹ́ náà ó jíjá ni. Tí èmi bá ti ń sọ̀rọ̀ wípé tọ̀ omi máa ti ń jóná o, wọ́n máa pè mí pé bàbá eru àdà. Mo ní kó fọkàn balẹ̀ à.
Mo ti gbọ́ bàbá. Bó ṣe rí lára mi ni.
Mọ ìwọ ni wọ́n máa ti ń gbé iṣẹ́ náà fún. Ẹbí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ béèrè fún iṣẹ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ni wọ́n máa ti ń fún iṣẹ́ náà. Àmọ́ àbá ṣe nǹkan, a ṣe nǹkan.
Ẹ wò, iṣẹ́ tẹ́ ẹ bá wáyé, bàbá ò lè ráyè rẹ̀. Àwa tá a ṣe náà rè, iṣẹ́ tá a ṣe máa ń ṣe fún irú ẹ̀yin tẹ́ ẹ bá bá nǹkan báyìí wá kò lè bẹ̀rẹ̀ ni. Ẹ bọ̀ra yín sí ìhòòhò só ti yé yín báyìí, ẹ wà fẹ́yìn lélẹ̀, ẹ wà la itan yín méjèèjì báyìí sókè só ti yé yín báyìí, níbi ìsàlẹ̀ dodo yín báyìí, ibẹ̀ lásìn gbẹ́rẹ́ ń sí. Ṣé wàá rí tá bá sí gbẹ́rẹ́ yín tán, ẹ wà wá ọkùnrin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí só ti yé yín, á wà fún ní nǹkan, yóò fi ra nǹkan ọmọkùnrin títí ẹ̀ só ti yé yín báyìí, yóò wà bá yín gbé kíní ọ̀hún wọlé. Nígbà tí yẹn bá bára yẹn lájọṣepọ̀ lẹ́yìn eléyìí, wọ́n máa bó sí fún yín ní síasíà tí wọ́n máa tẹ̀ sójú ẹ̀ fún yín gidi.
Ah, ìyẹn máa le díẹ̀ o, mi ò ní boyfriend kankan tó lè bá mi ṣe.
Kò lè lọ́dọ̀ rú ti àyí yìí. Kí lẹ́gùn mi ṣe tí ó lọ́wọ́ fàrọ̀jẹ̀ èmi náà bá yín ṣe.
Ẹ ṣe é ṣe gidi. Ó dà pé ọkọ̀ orí ń dọ̀ láàmú. Ó ti máa ń ṣe báyìí. Ah, ṣe ẹni tó bá báyẹn ṣe irú iṣẹ́ báyìí, ṣé òun ni tó máa báyẹn ti wọlé? Ẹ dákun ìyá wa, èmi ò bá yín ti wọlé o. Ẹ ní ìyọnu kankan. Ó tó ló sọ o. Sẹ́rí mi bá bá yín ti wọlé tán. Ah, wọ́n mọ̀ bó sí báyìí títí báyìí, wọ́n mọ̀ fó lé kiri àdúgbò ni. Ẹ wò máa bá yín ṣe débi pé ṣùgbọ́n èmi è gba ọ̀fẹ́. Ah, èmi ò gbowó lọ́wọ́ yín o. Ẹ fún mi lówó. Màá mọ̀ ṣe fún yín gan o.
Ẹ káàsán. Ẹ jọ sí mo bá bàbá ńlé.
Ẹ wọ́n wà nílé, àmọ́ wọ́n lálejò.
Mo bá wọn lé.
Ẹ bá wọn lé, ẹ wọlé, ẹ bá wọn lé.
Ẹ jókòó.
Ọ̀rọ̀ jókòó kọ́, ọ̀rọ̀ tí mo bá wí sọ̀rọ̀ jókòó, ó yé mi, ó yé mi. Èyí tí mo bá wọ̀ yìí sọ̀rọ̀ jókòó. Kì í sọ̀rọ̀ jókòó.
Àǹtí wa.
Àgúnlé o.
Ah, la.
Ẹ̀yin mo fẹ́ rí, ẹ káàsán.
Ọ̀rọ̀ obìnrin wọ́pọ̀.
Ẹni mo fẹ́ rí yín fún.
Bàbá òyìnbó kó dúró dèmí ní ìta.
Ẹ bàbá.
Kọ́ máa ti lọ o.
Rárá.
À ń ṣiṣẹ́ kan.
Lónìí. Ẹ ṣeun.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lọ́ra fa.
Ẹ wọlé.
Lẹ́ jókòó fẹ́dùn fẹ́dùn.
Ìyá yìí ni àti ọwọ́ àárọ̀.
Ìyàwó ìwọ.
Àtọwọ́ àárọ̀ yìí ni ti ń rọbí. Mo dẹ̀ ti gbé dọ́sítù. Bí mo ṣe wá gbé dọ́sítù tí mo rí pé kò tíì bí, mo wá wò pé kí èkúrọ́ ọmọ lọ tẹ̀yìn ní fàǹfà. Ẹni tó mojú okùn náà ni ó tún pé nǹkan tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe tí ó fi bí wẹ́rẹ́, torí àwọn nọ́ọ̀sì àwọn kan ń gbá mi bí bọ́ọ̀lù ni.
Wọ́n ti wà ní ọsibítù. Ìgbà wo ni wọ́n gbé dé àsibítì?
Àárọ̀ yìí ni, àárọ̀ yìí ni, àfẹ̀mọ́jú ló ti bẹ̀rẹ̀ sí ń rọbí.
Kí lọ́jọ́ òní? Òní kọ́ ni jimá ni?
Òní ni, òní Jímọ̀.
Jimá.
Ẹ.
Tí ìyàwó wọ tó bá ti ń bí lónìí, ṣé bí nǹkan tí àwa jọ sọ ni pé ìwọ fẹ́ bí ọkùnrin?
Ẹ kódà mo ti rẹrù ọkùnrin.
Tí ìyàwó wọ bá ń bí ní òní, obìnrin ló máa ń bí o. Obìnrin ló máa ti ń bí o.
Obìnrin.
Àbí gbá wọ́n jẹ́ àṣìkẹ́ ẹ̀ka ẹ̀mí hàn nàmí o àṣìkàkà. Tó bá ti ń bí lónìí lónìí, obìnrin ló máa ti ń bí. Kò ṣọ́gbọ́n ẹ̀. Àmọ́ tí a bá lè ti ń dá dúró, tó bá ti ń ṣe díẹ̀, bóyá ní òru òní bí agogo 1 àti aago 12 ó ti ń kọjá tí agogo 1 àbí kú ọ̀la, ìyàwó wọn máa ń bí ọkùnrin.
Ẹ ìjà lọ ẹ kọ́ mẹ́ni okun tèmi dà.
Kò mọ ní ẹkú ti kú jọ́nà yọ gbogbo ṣe nílà ká ìbáyìí lẹ ó ṣe nílà ká ìbáyìí. Ṣé iṣẹ́ tí bàbá gbélé wa lọ́nu, ṣé iṣẹ́ tó ní ká máa ṣe nu?
Ẹ sí bíbí àti ẹ lájọ ṣe.
Lájọ ṣe kí ni? Ládùúrú iṣẹ́ gidi tó kọ́ wa ètò wọ́n lè ṣe fún yẹn nu.
Ẹ ṣe ìwọ náà nǹkan. Ìwọ tó yẹ pé sí náà mò ń wò nú ojú rẹ̀, wo bá mọ́wọ́ tèmi o, wọ́n ti gé etí mi lọ ìgbọ́n kankan o.
Àpẹẹlẹ Àṣàkẹ́, wọ́n bọ̀ létí ẹ̀ padà. Ṣé ìwọ ló lùsì wẹ́dà ni? Èmi kọ́ mo lùsì wẹ́dà ni. Ìní ₦1 tí ń fún.
Ẹ tó fẹ́ rẹ́ mi jẹ ni.
Àwọn ìpàdà rí ọ̀tà. Má padà rí ọ̀tà.
Ọ̀rẹ́ mi ta, èmi sì mọ wòran kọ́ ọ̀rẹ́ mi ta.
Akíndanidání.
Ẹ akíndìndìnrín.
Pẹ̀lú akínẹwà ọ̀bọ.
Akin ẹ̀bá ni.
O ò ní làákàyè kankan. Kò sówó tí mo fẹ́ fún ọ, ó gbà bẹ́ẹ̀ ni, ó gbà ₦500. O ò lè gbà.
Èmi ò gbà fígò.
O ò lè.
Èmi ò gbà fígò.
Fígò tí mo lè.
Kí ni àwọn dókítà sọ?
Ẹ̀yin gangan sọ fún mi pé ọkùnrin ló wà nù ẹ̀. Ultrasound náà dẹ̀ sọ fún mi pé ọkùnrin ni. Ló jẹ́ ń lọ ra gbogbo ẹrù ọkùnrin.
Ṣáǹdì ṣáǹdì.
Kí ni èyí tí wọ́n máa ń yà tán máa ń fi máṣíìnì yà?
Àwọn dókítà. Sórí tí àwọn dókítà ti sọ, wọn kàn wọn kò mọ nǹkan tí a ń ṣe. Àmọ́ tí èmi sọ ni pé tí kò bá bílíọ̀nù tó bílíọ̀nù ó bí ọkùnrin, àmọ́ tó bá ti ń bílíọ̀nù, obìnrin ló máa bí o. Kò sí nǹkan náà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé ọjọ́ máa ń yí ọmọ padà nínú aláboyún ni tó fi jẹ́ pé Friday sí Saturday ọmọ ti kúrò lọ́kùnrin yóò di obìnrin?
Kó má bèrè nǹkan tí kò lè yé wa, kó má ti ṣe wàhálà kó àpá.
Kí wọ́n fẹ́ ṣe ọkùnrin lèmi ti rẹ̀ rù ọmọ.
Nǹkan tí a lè ṣe, a ti máa ń dá ìyàwó wọ dúró díẹ̀ tó ṣe ń rọbí, ó máa dùn díẹ̀ díẹ̀ fa, àmọ́ kò lè bí lónìí, kò bá bí lónìí tó bí lọ́la, ó ti máa ń bí. Ká ṣe.
Ṣe bí nǹkan kan ò ní ṣe tí a bá ṣe yàn.
Ṣe bí báyìí báyìí ìyàwó wọ kò tí ì kú.
Kò tí kò sí nǹkan kan.
Àwọn kò ní máa kú. Ṣé ká ṣe?
Ẹ já ṣe kó bí ọ.
Ṣéèṣe ǹdà ṣéèṣe.
Bàbá ló ń pè mí.
Ìjà lọ dá àwọn olóòkọ́ bá kọ́ bá mú wo tèmi o, kí n má padà wú báàrí fún ọ o.
Mo bá
Lójú kòkòrò lè.
Sórí ìyàwó bàjẹ́ ní gádàbíẹ́ lálàṣẹ. Orí ìbú ó dé èrìà, èmi ń pè ọ́, ó dé kò dáhùn. Ẹ̀jẹ̀ ẹ̀ ṣe ṣèṣe ó ti máa ń gbé òkòkò jáde, agbo àwọn ìyá mi ó gbé ń jáde, òun àti lọ sílé ọjà ní ilé ewé ọmọ, àwọn ewé ọmọ.
Bàbá, màá tún padà wá.
Kí ló dé?
Ẹ mo gba ìpè pàjáwìrì kan sí ni, màá padà wá.
Kó máa kó wá fa.
Màá padà wá, màá padà wá.
Kí àwa ṣe iṣẹ́ náà fa.
Mo ti gbọ́, màá padà wá. Ẹ ṣe kan sà.
Ẹ lọ́ra o, ó dàbọ̀ o, ó dàbọ̀ sà.
Yes sir. Ó dàbọ̀. Mo ń kí yín. Yes sir. Bàmí o. Bàmí. Bàmí. Ah ah. Ìrírú tí yín rí. Ah ah. Àlàyé ìjẹ́jú mi. Gbogbo ara la fi sọ, àfi kíkí sọ, àfi gbogbo ẹ̀ sọ kọ́mọ̀ lè gbọ̀n nǹkan lẹ̀. Máa kí wọ́n tẹ̀ mẹ́jọ. Kò sí wàhálà àti mọ irú yín. Wọ́n kàn kó gbogbo ẹ̀kọ́ra náà ni kò yọ nǹkan kan.
Kó tí ń gbé kòkò jáde.
Hello.
Hello, sir. Ah, yes, sir. Ìyàwó yín ló ní pé kí n kọ́ yín, sir. Wọ́n ní kí n sọ fún yín pé àwọn ti bímọ.
Nígbà wo?
Mo ń bọ̀.
Ẹ kí wá ló bí?
Sir, obìnrin ni wọ́n bí o. Congratulations, sir.
Obìnrin.
Yes, sir.
Ìyàwó wọn bí obìnrin, kí lèmi máa ti ń sọ? Mo sọ bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀. Tọ́ yé ṣe wọn. Wọ́n á jẹ́ wọ́n á jẹ́ ìdàgàn ya sámi ṣìgàn wọ́n á jẹ́. Àti dúpẹ́, àti dúpẹ́. Ah, ṣé wọ́n kò dúpẹ́ ni?
Ẹ mo dúpẹ́.
Omi kò dànù, àgbẹ̀ kò fọ́, ìyá wà, ọmọ wà, àbí ṣé bí ọmọ wà?
Ọ wà.
Ìyá rẹ̀ kò kú.
Everybody.
Kọ́ lọ ra tí ọ̀rọ̀ tí ọmọ wa. Ẹ ká lọ yọ̀ kó lọ tí ọmọ wa ká. Àṣìṣe náà mọ́. Àṣìṣe náà mọ́. Kó lọ ra tí ọmọ wa ká tí a wá yọ̀ ń bí. Wọ́n á jẹ́. Kó já lọ ra tiwa.
Ọ̀dà mi, ẹ̀yin mo rí láì gbà kọ́bọ̀ yìí.
Ah, èmi nìyẹn o, ìwọ ló kúkú lẹ́sẹ̀ àti wáyàn. Èmi ò lè má béèrè ẹ.
Inú mi ṣáà ti ẹ̀dùn pé mo rí yín lé ní. Ah, inú mi dùn, ẹ wà lálàáfíà.
Ok, inú tèmi gan dùn.
Ó tiẹ̀ dá. Wíwá tẹ wá ìgbọ́n ó pè mí. Ọmọ yín ti ṣetán school báyìí.
Ah, Olúwa ṣeun.
Iṣẹ́ ló kù, iṣẹ́ ló kù.
Ẹ̀bùn.
Ṣó wàá dáa kẹ́bùn ṣetán school kó ṣe máa wá ṣe kiri? Ẹ ń fẹ́ kẹ́ bá mi fix ẹ up.
Kọ́ọ̀sì wo ló ṣe náà?
Bọ̀dá mi, ẹ fi kọ́ sílẹ̀. Nàìjíríà, na who know who. Kò sọ̀rọ̀ ọkọ̀ sí mbẹ́ mọ́ báyìí. Ẹ wá kan fún.
Ah, oh, má dẹ̀ ní pé connect. That reminds me, mo ní hotel mi kan, very big hotel, nígbà tó jẹ́ pé òtí ẹ̀ kí n wáyàn, o ò díẹ̀ lè mọ̀. So tó jẹ́ pé mo ṣe fáyà ẹni tó jẹ́ manager bẹ̀ because mismanagement ti pọ̀ jù, wọ́n ti kówó mi jẹ tán.
Ẹ má bínú.
Ah, nígbà tó dẹ̀ jẹ́ pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ó dàbí pé ẹ̀bùn òun ló máa wá máa manage yẹn pending the time tí màá fi connect ẹ̀.
Á ti tán.
Ìyẹn tún kọ́.
Ó pè mí, mo like ẹ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n pè, ẹ jẹ́ n sọ fún un.
Ok.
Nígbà náà ni Jóákímù ọba pẹ̀lú ọkùnrin ó bẹ̀rù, ó sálọ, ó sì wá sí Íjíbítì.
Ẹ̀bùn, fóònù ẹ̀ ring o.
Ó sì wá sí.
Ta ló ń pè mí mọ́mì?
Kódà mọ́mì ẹ̀ ni, mọ́mì ló ń pè.
Mọ́mì mi. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má pick, ẹ filẹ̀.
Ẹ bóyá ó ṣìṣe nǹkan kan lọ́wọ́ ni kò gbé, ẹ jẹ́ n tún pè.
Mọ́mí ẹ̀ ń pè ẹ́ náà, gbé call ẹ kó bá wọn sọ̀rọ̀.
Mi fẹ́ pick ẹ náà, ṣé òun pé mò ń lọṣọ lọ́wọ́ ni?
Mọ́mí ẹ̀ ló ń pè ẹ́ náà, wàá dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ìgbà mélòó kí ló fẹ́ tèkẹ́?
But why tó ṣe nag náà? Why tó ṣe nag? Mo ní pé mo máa pick call ní pé kò filẹ̀. Ah, wo tó bá dẹ̀ ka ẹ lára bóyá kó lọ pick ẹ kó bá wọn sọ̀rọ̀ fún rẹ̀ because mi mọ̀ tiẹ̀ ń bẹ̀.
Ó dà ó kà mí lára.
Kí ló ń tiẹ̀ gan?
Gbé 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 bá wọn sọ̀rọ̀. Èwo ni ẹ bá kà mí lára?
Ẹ wo, madam, ẹ má worry. Màá send message sí, màá dẹ́ send number yín sí pé kó make sure pé ó dé ọ́fíìsì yín lọ́la. Wọ bí ò tiẹ̀ wá, kó ṣàtẹ̀ pè yín lọ́la.
Kò sí wàhálà.
So bẹ́ẹ̀ bá ṣe máa fix ara yín, ẹ jẹ́ kó mọ̀.
Kò bá dẹ̀ jẹ́ text message náà, ó wà okay. So màmá respect ẹ. Jẹ́ Kẹ́mi wá máa lọ torí pé
Ah ah, láì jẹ nǹkan kan nulẹ̀ mi, láì mu nǹkan kan.
ẹ wò mo wò pé mi lè máa kọjá níta ọba kí n má kọ ọba.
Ẹ jẹ́ kí èmi gbóúnjẹ fún yín.
Kí wọ́n máa kọjá, báwo ni ó ṣe máa sound? Kí wọ́n máa kọjá níta ilé ọmọ àǹtí mi kí n má lè yà.
Ẹ̀yin ò ní kẹ́ má dúró jẹun náà, ẹ jẹ́ n ṣe oúnjẹ fún yín.
Á ní mo ti wà okay.
Ok sir, ó dà, ẹ ṣeun sir.
All right. Bá mi kí tó bá dé.
Máa jíṣẹ́ fún, máa jíṣẹ́.
All right.
Ẹ ṣeun.
Kíní tó ń lọ yẹn, tí wọ́n bá délé lọ́mú náà lọ, kò ní ráyè lọ́mú. Wọ́n ti ṣe tán á pè wọ́n.
Kí ló ń ṣe tí ò fi lè bá wọn sọ̀rọ̀?
Ṣé kí n jó aṣọ ni?
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ní ẹ̀bùn?
Àlọ́ lóun ìyẹn ò tó jà. Ilé bá dẹ̀ ṣùá sùn tó bá dẹ̀ dọ̀la á máa lọ lé, kí ló lè ń bẹ̀?
Ibo ló fẹ́ sùn bí báyìí?
Kí ló ní kó ní ṣe tí kò síbi tó fẹ́ sùn ni?
Àyè wo inú yàrá wo ló fẹ́ sùn bí báyìí?
Kí ló tí ò lè sunú yàrá? Yàrá tiẹ̀ wà ń bẹ̀, tèmi wà ń bẹ̀, yàrá mi wà ń bẹ̀.
Kí ló lé mbẹ̀? Tílẹ̀ bá dẹ̀ ti mọ́, á máa lọ. Tó wà
Ẹ tó bá tiẹ̀ fẹ́ sùn náà, ṣe bó ṣì máa sọ fún mọ́mí ẹ̀ pé ẹ mọ́mí, mo fẹ́ sùn bí òun tí ò gbé kọ́ọ̀lù wọn.
Ẹ jẹ́ ó ṣe tán, á pè wọ́n, wàhálà ẹ̀ pọ̀. Ish.
Nígbà tí Nebukadnessari àti Zedekiah.
Kò sí wàhálà. Èmi ṣáà èmi ṣáà ti sọ tèmi fún ẹ.
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, especially tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìyá sọ́mọ ni. Wọ́n máa ń béèrè lọ́wọ́ wọn pé ṣolókè mi lẹ́yìn o, ṣó mo túmọ̀ ìṣà tó bá mo máa láyé. Ó túmọ̀ sí wípé lẹ́yìn Ọlọ́run tó wà lókè yìí, òkè tọ́lọ́run wà yìí, lẹ́yìn ẹ̀ èmi lòkè kejì tó yẹ kó ní, kò dẹ̀ gbọ́dọ̀ ju méjì yẹn lọ. Ọlọ́run tó dá àti ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí, tó bí ẹ, omi àti ẹ̀jẹ̀ ara mi ó sún jáde pẹ̀lú ẹ̀ ni. Kí ni mo ṣe fún ẹ? Why do you hate your mother so much? Why do you hate me?
Wọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹ, ẹ ṣáà kí n máa sọ gbogbo ọ̀rọ̀ yẹ every time. Mo ṣáà ti sọ fún yín pé kẹ́ má bínú, pé ìgbà tẹ́ ń pè mí, mi ì sí pẹ̀lú fóònù mi. Tó bẹ̀bẹ̀, ṣé kò wà nílé, ṣé oúnjẹ wà nílé, mo fẹ́ jẹun.
Mo tún fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ nìyẹn. So gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, analysis mi látàárọ̀, gbogbo explanation kò yẹ ẹ. Olúwa, ó lè ṣàánú mi. Mo jìyà lórí ọmọ ẹ̀ kí n tó rí bí. Mo dààmú, ó mọ orí gbogbo làálàá mi. Ìgbà tí mo bí tán náà, ọjọ́ tí mo bí, mo mọ ìyà tó jẹ mí. Lẹ́yìn tí mo bí tán, mo mọ struggle mi. Ó yẹ kí n ti jù báyìí lọ nínú ayé. Àmọ́ torí pé mò ń tọ́ ẹ, mo fẹ́ kó yè kó yanjú. Ó ní mi fi jù báyìí lọ. Kí ló wà dé? Mo ń pè ẹ́. Ṣé kò yẹ kí n ní special ringtone tó yẹ pé kó má tiẹ̀ débi tí fóònù ẹ wà, tó bá ti gbọ́ ringtone yẹn, wà á ti mọ̀ pé mọ́mì ló ń pè? Ó tiẹ̀ tún fún mi special ringtone kankan. Ó tiẹ̀ tún wá mọ why tí mo ṣe ń pè ẹ́. Mo wá ń bi ẹ́ ní pé ńgbà tí mò ń pè ẹ́, ń bò ló wà?
Ọ̀dọ̀ wọn lẹ́kan. In fact, tí ìbá sọ fún yín gan, ó yẹ kẹ́ mọ̀ pé ibẹ̀ ni màá wà. Ọ̀dọ̀ wọn lẹ́kan ni mo wà.
Okay, so automatically ó yẹ kí n mọ̀ pé bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ máa wà. Must you always be there? Must you always be there? Kí lè tó lè jókòó tì mí lé? Ibùn, ó dé ṣàánú mi. Let me even enjoy being a mother. Ó dé
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ti tó náà.
Kí n gbẹ́nu sọ̀hún.
Mi ò sọ bẹ́ẹ̀.
Ó dà, kò burú. Ó mọ tiẹ̀ mọ reason tí mo ṣe ń pè. Mo náà ṣe máa ń sọ pé ọ̀kọ̀ṣẹ́ ò mọ̀ pé rè. Ọmọ tó bá ti ń pè tó máa wá, wá lọ bá mi ra fùfú wá, wá lọ bá mi rẹ̀bà wá, wá lọ bá mi ra sẹ̀mó wá. Ọjọ́ tó bá pè pé wá, wá gba owó tó fẹ́ fún. Ọkọ̀ṣẹ́ ò mọ̀ pé rè. Á wò pé à, tuntun fẹ́ràn mi ṣẹ́jà rẹ̀ mi lọ mi ní dáhùn. Mo ń bọ̀ máa, mo ń bọ̀ máa kàn sá lọ ni. Wọ́n dẹ̀ fẹ́ fún lówó ńjọ́ yẹn. You didn't even know why I was calling you. Ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi wà bí cousin mi, ó yọjú sí mi. Inú mi ti ẹ̀dùn gbà tí mo rí wọn, mo ní, ah, ọmọ yìí ti parí school o, ó ń wáṣẹ́ o, a ṣe ń wáṣẹ́ báyìí o. He just immediately said that, ah, àwọn dẹ̀ṣẹ̀ sack manager àwọn kan ló tẹ o, ìkọ́nà àwọn hòtẹ́ẹ̀lì àwọn ni o, pé bóyá kí wọ́n wá gba post yẹn, kó wá resume post yẹn ní Monday o.
Ẹ̀ àwọn kò dálẹ̀ rẹ̀.
Àwọn náà ní náà.
Àfàṣẹ wa ti wá ní kí wọ́n fẹ́.
Ẹ wọ́n ní pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ náà la ṣe ń pè é tó dẹ̀ gbé fóònù.
Ẹ̀ ó yá, ó yá, ẹ má bínú. Mo ń charge fóònù, mo ń sọ fún yín tẹ́lẹ̀ pé mo
Ẹ ṣe bí mi náà pé o ń ṣe kínní.
Má bínú, ó yá, ẹ pè wọ́n. Ẹ sọ fún mi pé mo
Tell me you love me. Ẹ̀bùn. Ẹ̀bùn.
Mo ń gbọ́n yín. Ṣé máa ní pé kí n sọ pé I love you? Ṣé ìyá àtọmọ, ṣé ìyẹn jẹ́ àjòjì ni?
Just because I asked you to say you love me. So difficult báyìí. Ó ti dá. Ṣé kí n pè wọ́n sí?
If you like. Huh? I love you if you like. Ah, gbọ́n tó bá fẹ́ pè wọ́n.
Ah, Ẹ̀bùn. Kò burú. Máa pè wọ́n.
Bàbá òyìnbó, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, dídé dídé, kó má fi ọwọ́ tọ́lá ọwọ́ lọ́lá tilẹ̀ nílẹ̀.
Ṣé sà.
Àwa ti parí ẹ̀. Iṣẹ́ ọ̀wọ́ ti parí.
Ẹ ṣeun bàbá, ẹ
Kí wọ́n lọ bẹ̀, kó lọ bá wọn ibi tí wọ́n fẹ́ kó ìwọ́ wọn lọ náà, kó lọ kókò fún wọn. Wọ́n máa ń fi wọ́n ṣiṣẹ́ náà, wọ́n tún máa ń fún wọn lówó náà.
Ẹ ṣeun bàbá, mo dúpẹ́.
Láà kó má fọwọ́ ọwọ́ lé ọlá kó fi ń tẹ̀lé ẹ̀ lẹ̀.
Ẹ ṣeun bàbá. Bàbá, ó tún kù kankan.
Ẹ má ní wípé mò ń fetí lé gànà dá sí ohun tí ó kàn mí. Nígbà tí mo wá ní ọ̀sán.
Lọ́sàn.
Lọ́sàn, arákùnrin tó wà tẹ́ ní kí n yẹra fún. Mi ò mọ̀, àmọ́ mo fetí kó.
Ṣé ìwọ máa tẹ́lẹ̀ ni?
Rárá, mi ò mọ̀. Mo gbọ́ àwọn nǹkan tẹ́ jọ sọ.
Ó ń fetí gbọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Àmọ́ nǹkan tí mo fẹ́ béèrè ni wípé ṣé ṣó ṣeé ṣe oyún tó wà nínú aláboyún, ká gbà wípé ọmọkùnrin ni, ṣó ṣeé ṣe ká pààrọ̀ ẹ̀ kó dobìnrin, àti tó bá jẹ́ pé obìnrin náà ni ká pààrọ̀ ẹ̀ dọ́kùnrin? Àti wípé mo gbọ́ tẹ̀ ń sọ nǹkan kan pa àkókò ọjọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣó ní àkókò, ṣó nígbà, ṣó lọ́jọ́ tí èèyàn lè ṣe tó máa dọmọkùnrin ni àbí tó máa dọmọbìnrin?
Ìyẹn ni ó ń jọ̀wọ́ lójú pé ṣé ó wà.
Ṣé ní kàyéfì ni bàbá?
Kò sí nǹkan kan tí kò sí láyé yìí. Ayé yìí táwa ń gbé yìí, kò sí nǹkan kan tí kò sí ńbẹ̀. Èyí tí èèyàn bá mọ̀ ní káà ní kò mà.
Lóòótọ́ ni o, nǹkan tí èèyàn bá mọ̀ ni èèyàn mọ̀.
Kí ọmọbìnrin kó di ọmọkùnrin, àbí kí ọmọkùnrin kó di ọmọ tó ti ń di obìnrin, àbí àsìkò gangan tí èèyàn lè ṣe pé tó bá bí lónìí obìnrin ni, àbí tó bá bí lọ́la obìnrin.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan tí kò sí. Kẹ́mi ó sọ fún ọ, inú ògùngùn tí mo ní tó dá èmi lójú jù, tí kò ní bàá tì, tí Yorùbá máa ń sọ pé kò ní bàá tì, tí kò ní yà, tó dá èmi lójú jù. Ògùngùn kí ọmọ tó jẹ́ ọkùnrin kí òun pààrọ̀ rẹ̀ kó di obìnrin, àbí èyí tó jẹ́ obìnrin kí èèyàn pààrọ̀ rẹ̀ tó dọkùnrin, àbí tọ̀ àsìkò tí èèyàn máa ń bí ọkùnrin àbí tí ó bí obìnrin, dá èmi lójú púpọ̀ jù. Tí wọ́n bá jẹ́ tèmi sùn báyìí tó ní bàbá dìde ńlẹ̀, bàbá ṣé ó mọ ògùn? Èmi mọ ògùn náà. Kí ló tí wọ́n ń bẹ̀rẹ̀?
Bàbá, ẹ kú mọ̀, ò fẹ́ sọ ohun tí ó ní ṣe pẹ̀lú mi tẹ́ mọ̀. Látìgbà tí mi àti ìyàwó mi ti jọ ṣègbéyàwó, àṣewojú Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni.
Èmi mọ̀ nígbà tí ìwọ kò wá bá èmi pé tọ̀ ẹ̀yin ń wojú Ọlọ́run kí èmi ó bá yín dá sí ọ̀rọ̀, èmi náà kò, ó sì gbẹ́nu dákẹ́.
Ìgbà ìmọ̀ náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, nǹkan tí èèyàn ò bá mọ̀ èèyàn ò mọ̀ ni. Ìgbàgbọ́ wa ni wípé Ọlọ́run ló kúkú ń ṣọmọ.
Ọlọ́run ló ń ṣe ọmọ, ó máa ń ràn wá. Ọlọ́run ló ń ṣe gangan gangan gangan. Ọmọ pọ̀ lọ́dọ̀ ẹ̀, ọkùnrin wà ń bẹ, obìnrin wà ń bẹ. Ó máa ń ràn àwa tí àwọn yẹn bá sọ máa pé ọkùnrin lèmi fẹ́ o, àwa mọ̀ báyìí ó ti bọ́ Ọlọ́run ṣe, Ọlọ́run ti mú ọkùnrin wá. Obìnrin lèmi fẹ́ o, àwa bí Ọlọ́run, Ọlọ́run ti mú wa. Àwọn Ọlọ́run làwọn náà gbọ́kànlé.
Inú mi náà dẹ̀ dùn bí mo dẹ̀ ti ṣe wá mọ̀ nsìn. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé tá a bá ní ká fi ti ìran mi, tá a bá ní ká fi ti yẹn ṣe, obìnrin la máa ń kọ́kọ́ fi ṣe àkọ́bí.
Nílé yín?
Bẹ́ẹ̀ ni bàbá.
Obìnrin lẹ máa ń bí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé bí àwọn Yorùbá máa ń pé lákọlákọ lògìdán máa ń ti ń bímọ? Bóyá ọ̀dọ̀ ẹ̀yin ológì nílẹ̀ yín kò ṣe ògìdán mùsù.
Bàbá kò gbìyànjú, gbìyànjú.
Kí ni wọ́n wá fẹ́ gangan?
Ẹ ṣeun bàbá, inú mi á dùn tí àkọ́bí mi bá lè jọkùnrin. Ìyàwó mi dẹ̀ máa ń kọrin kan sí mi létí wípé tóun bá máa bímọ, òun á fẹ́ kí àkọ́bí òun jẹ́ ọmọkùnrin.
Ọkùnrin?
Bẹ́ẹ̀ ni, àti wípé ó máa túmọ̀ sí wípé mo tún ìtàn ìdílé mi kọ.
Ìyàwó ìwọ máa ti ń fẹ́ ọkùnrin?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìwọ ńkọ́, ìwọ náà fẹ́ ọkùnrin?
Bẹ́ẹ̀ ni.
Kòkòrò oògùn èyí ó yé mi dáadáa. Láàdé Àlàmí ń fún kọ́mọ bóyá Sunday, bóyá Wednesday tàbí Thursday. Tó bá dé lóòtú lákì wọ́ wá.
Ọ̀túnla.
Nǹkan kan wà tí èmi máa ń fún. Gbogbo ìgbà tó bá ti fẹ́ wọlé pẹ̀lú ìyàwó, ó máa ti ń lo nǹkan náà. Tó bá jẹ́ pé dídàpọ̀ tí ẹ̀yin máa ti ń dàpọ̀ ní ìyàwó yẹn bá ti ń bímọ, ọkùnrin ló máa ti ń bí. Àkọsí nǹkan kan tó máa yẹ. Máa bí ọkùnrin ní ìjọ kan kí èmi tó kó sí àárín lọ́dọ̀ àwọn Yorùbá yín bí.
Ó ti ń lọ Yorùbá bòmí tẹ́lẹ̀.
Oh,
Yorùbá, ìlú Yorùbá mi tí mi wà tẹ́lẹ̀.
ó yé mi.
Ìyá kan ó ń bú ọmọ kan àfin. Ìmọ̀ ni ah kó má bú àfin yìí mà. Á ní bàbá kí ló kàn ọ́? Ṣé àfin, ṣé èèyàn ní àfin?
Ah,
Ó sì wà lóyún. Ọmọ rẹ̀ èèyàn ni, èèyàn míì tí ó dá. Ọmọ àfin, àfin kò ṣe pupa bí ìwọ́fà, àfin gángan.
ẹ mo ààfin ààfin.
Àwa yí ọmọ tiẹ̀ náà padà sí ààfin.
Ọmọ inú ẹ̀, ìyá tó bú ààfin.
Ó wá bí ààfin.
Ah,
Ó bí mi, ó bí ààfin. Ó bí mi, ó bí ààfin.
ó di mẹ́ta.
Wọ́n ní bàbá kan bẹ bàbá Tápà, kó lọ bẹ bàbá Tápà. Ó wá sí ọ̀dọ̀ mi ní èmi kò mọ̀ kankan.
Ah, ẹ̀yin dẹ̀ ní o.
Èmi kọ́ Ọlọ́run náà ni.
Ah, Ọlọ́run.
Tó bá di lóòótọ́ náà kó wa o, ó máa wà nílẹ̀.
Túnla. Ọ̀dà, ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Ó wà nílẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Tí bí ń kọ́.
Kó máa lọ kó gbé ìwé wọ́ lọ́bẹ̀. Wọ́n fọ́ olówó ń jẹ́ náà.
Ah, ẹ ṣeun. Ẹ ṣeun bàbá.
Tí kò bá fún wọn lówó, kó wá bí kó wá pè mí lọ́mọ àlè.
Ah, kò tó bẹ́ẹ̀ bàbá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, ẹ̀hín o.
Ẹ ṣeun. Ah, ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Yẹ́yẹ́ ọkọ mi. Ah, ẹ̀fọ́ ni ẹ ṣáà ń kọ́ mi ní ìkọ̀kúkọ̀.
Ìkọ̀kúkọ̀? No, ìyàwó mi, mi ò kọ́ yín ní ìkọ̀kúkọ̀ o. Mo ń kọ́ yín láwọn ẹ̀kọ́ tẹ́ fi máa gbé nílé ọkọ pẹ́ tọkọ òfin ní kọ̀ yín ni. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ó yẹ kí ẹ máa fún ẹ̀gbọ́n mi jẹ lóhun tó yẹ kán jẹ, lásìkò tó yẹ kán jẹ, níbi tó ti yẹ kán jẹ, káwọn kan níta kọ́ má lọ máa fún wọn jẹ bó ṣe yẹ kí wọ́n jẹ?
Ẹ Ọlọ́run ò ní jẹ́, kò séèyàn kan tó lè fọkọ mi jẹ́ ń tà yàtọ̀ sí èmi nìkan.
Dey play. No, just dey play. Eh, okay, ṣé ẹ máa wo Indian movie?
Máa wò ń gbà kan.
Ẹ máa ń wo bí irú àwọn scene tó jẹ́ pé tí òjò bá ń rọ̀, obìnrin máa wọkọ̀ ẹ̀ lọ sínú òjò. Oh, ṣe arájọ́ kan ẹ jẹ́ kójò máa rọ̀, ṣé wọn pé rainy season láwa? Ẹ kàn pretend pé ẹni pé fẹ́ mú nǹkan níta, kẹ́ ẹ ní pé kán wá bá yín mú nǹkan yẹn. Ṣé ìwé tó máa ti débi corridor, wọ́n máa fẹ́ pause, wọn ò ní fẹ́ wọnú òjò, ẹ kàn máa tì wọ́n sínú òjò ni. Yes, and you kickstart it. Eré bẹ̀rẹ̀ nìyẹn. No, no, you can thank me later. No, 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 you can thank me later.
Àǹtí ẹlẹ́jọ́.
Bọ̀dá mi.
Ẹ̀dá mi. Bí lè tí yóò bá ti ṣe lọ, ṣé wàá dẹ́ yọ̀ǹda ìyàwó tèmi fún mi? Kí ló dé? Ẹjọ́ yìí ni.
Anyways, ilé ẹ̀gbọ́n mi ni mo wà. Adẹjọ́ níyàwó ni. Ẹ nà. Ẹ má worry, I'm still here. Kò sí wàhálà.
You are still here before.
Yes, I'm still very here. Weekend yìí mo máa bá yín gbé ni.
Weekend, lọ́dà kó ti gbàgbé. Sunday màlẹ́ ní.
Ọ̀ kò síbi tẹ́ kò kàn mí o.
Àárọ̀ kùtù fẹ́rẹ̀.
Mo dẹ̀ lè má lọ lọ́sẹ̀ yìí sè.
Ìpàkọ́ ẹ.
Ẹ wá wọ́ mi.
Ọ̀hún, mo bá ti má lé wọn lọ náà, mo dẹ̀ ṣe ń enjoy gist tán fún mi o. Torí bá ṣe ń rẹ́rìn ni.
Pẹ̀lẹ́ o, but I'm this lover.
I know.
Dárí ló fòfò. Ọ̀tọ̀ tẹ nìkan tí ó gbé mi jáde. Nígbà tí mo retí ẹ̀ tí mi ò rí ẹ. Àmọ́ kó dà pé ìgbàgbé ti ṣe ẹ́ ni. Ṣó ti gbàgbé pé bàbá wọn ní nǹkan tí bàbá ní kí n lò, pé ká lò. Pé tá a bá ti lò, tí má ti gbé lura, ó ti yẹ, ó mọ nǹkan tó kàn. Ó dé lásìkò tó gbọ́dọ̀ dúró lára mi. Àìjẹ́ bẹ́ẹ̀ tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, òfo ni o.
Mi ò believe àwọn bàbá yẹn jàre.
O believe o believe àbó believe, eh?
Mọ́. Fún mi jẹ.
Hey.
Hey.
That's my baby. Ah. Rọra ṣe jẹ́jẹ́. Rọra ṣe jẹ́jẹ́.
Àbí ìwọ? Stop, jọ ṣùgbọ́n pé burú ẹ̀ wà rà stop. Stop.
Wọ́n tún gbé hijab sister wá sínú hotel yìí.
Kí wàá lọ tí rí? Àwọn tó máa ń pè ní sister yẹn tí wọ́n fi mọ ọkùnrin yẹn, wọ́n máa ń gbé wọn wá síbí báyìí. Ìyá tó ló lẹ̀kẹ̀ white, wọ́n gbé wọn wá.
Tó túmọ̀ sí pé ìwà lẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́ máa sọ wa.
Wọ́n bá kó lè bá ṣe máa kó tẹ́ nọ́mbọ̀. Wọn ò lè mọ kó tẹ́
Ìtú ẹ̀ náà ló jẹ́ kí n jókòó sí ìbáyé bí mo lè ráwọn èèyàn tí mo dá mọ̀.
Tó bá wá rí ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Ó máa sọ̀rọ̀. Ó tí ì rí nǹkan kan. Mélòó mélòó ló fẹ́ sọ? Ṣé mo kó ẹ̀ṣẹ̀ dé ni wàá rí mẹ́wàá? Ó tí ì rí nǹkan kan. Àló tí ì rẹ nìtìn. Wàá wò.
And what exactly is going on here?
You're welcome, sir.
Welcome. The last time I checked, bar ni wọ́n ti ń ṣiṣẹ́ rẹ̀. Then kitchen. So kí ló dé, kí ló jẹ́ reception kọ́ ìwé ni? So kí ló dé tó ṣe jẹ́ pé àwọn people wà níbí báyìí? Kí ni family meeting tó ń ṣe níbí báyìí? O ti sọ fún wọn pé àbọ̀ wá bá ní tiẹ̀. Jọ, kí lẹ̀ ń ṣe níbí báyìí? Oh, kò tí ì sí customer. So òun dúró kí customer wà kọ́ pí ẹ̀ kó tó di pé a máa rí ẹ ní department ẹ̀. Dúró, àwọn tó wà nínú yàrá yẹn ń sìn, tó bá fẹ́ order nǹkan, tó bá pè ẹ́, fóònù yẹn ó máa ring wá bẹ̀. Oyinbo stupid. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ qualify as. Wo ẹni tó yẹ kó wà ní kitchen. Wo bí irun ẹ ṣe gùn tó. Ó dẹ̀ ní pé o kọ́ hospitality àbí kí ló ní pé o kọ́ tó fi wà qualified fún iṣẹ́ yìí. O ò mọ̀ nǹkan tó kọ́ ní school, o ò mọ̀ nǹkan tó wá ṣiṣẹ́ ń bíbáyìí fún. Àdàgbà má nìyẹn. Àtẹ̀gbọ́ ilé tó ò ní stature yìí tó jẹ́ pé ó ọ̀dẹ̀ ní òpònú ni. Èwo ń tiẹ̀ ìwọ tó kọ̀ wúwo òṣì tó wúwo ìyà. Bá àkọ́ ló yẹ kó wà ní. Òun ní pé kò sí customer, so ìwọ náà kò sí customer. Tí customer bá wà, wọ́n á wá láti bá yẹn, wọ́n á pè ẹ̀mí báyìí. Ṣé pé ọpọlọ yìí méjèèjì kò pè? Incompetent fools. Òpònú receptionist tó yẹ kó bá yín sọ̀rọ̀, ìyẹn náà dúró bẹ́ẹ̀, ó ń wò yín bíi fíìmù. Ṣé tí èèyàn bá ń bọ̀ láti tàǹsìn, tó bá fẹ́ wá gba yàrá, tó bá rí àwọn idiot méjì, ṣé o bóyá ó máa dúró? Ṣó make sense? Ṣó wà professional? Ọ̀dẹ̀ ìwọ, ó sọ pé tó bá gbé ara ilé yín wá, kíní kan wà á pariwo. So ṣó tó bá rí ara ilé ẹ̀ bíbáyìí, tó bá rí neighbor ẹ̀ tó gbé wá bíbáyìí, ó máa sọ̀rọ̀ àbí? Ó máa da bíbáyìí rú? Ṣé tó bá gbé mọ́mí ẹ̀ wá, ṣó yẹ kí wọ́n dún?
Kí ni gbogbo wàhálà yìí náà? Ẹ́ kí ni gbogbo eléyìí? Ó ti sú mi. Ẹ́ èyí fóònù ó ti kú, chájà tá fi ń chájì fóònù ó ti bọ́ọ̀nù. Àbí kí ni gbogbo wàhálà yìí tí mi ìrọmọ yìí bá sọ̀rọ̀ látàárọ̀ báyìí? Èmi mọ̀ táyé bá ń ṣèyàn kí ọmọ jàre.
Bọ̀bọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ jàre.
Báwo ni? Oòrùn aṣọ yìí ni èmi rò pé kó o ti parí ẹ̀, tí mo ti rò pé àwọn kọ́sítọ́mà máa wá gbà, wọ́n á fún ẹ ní balance tó fẹ́ gbà, èmi náà àbí nǹkan kan jágbà ń bẹ̀. Kí ló wá dé tó ń bara jẹ́ tó báyìí?
Ẹ̀gbọ́n mi, ò ti sú mi. Ó ti sú mi. Kí ni mo ṣe fọ́lọ́run náà? Mo ti try. Wọ́n mi mo try, mo pé mi kì í ṣọ̀lẹ náà. Ẹ fóònù, ẹ̀wọ̀n nǹkan tí mo ṣe, fóònù tí mo ń lò ó ti bàjẹ́ báyìí. Àmọ́ bóyá fóònù ló bàjẹ́ ni àbí chájà ló bàjẹ́. Ṣe bí mo kàn chájì fóònù mi láàárọ̀ yìí ní iná high current tó mú wá, ó bà chájà jẹ́. Gbogbo fóònù ló ń rùn yín sí mi. Ìrẹ́ bùbá sọ̀rọ̀ látàárọ̀ tí ẹ ti sú mi. Mi ìrẹ́ bùbá sọ̀rọ̀ látàárọ̀, mi ìwà òkè látìgbà tí mi ti bẹ́ẹ̀ bù sọ̀rọ̀, kó sí kọ́ tí mo lè ṣe. Á dẹ̀ ti máa wà worried pa mi.
Dúró, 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 dúró. Ṣé nítorí òwà rẹ́bù bá sọ̀rọ̀ ló wá faraya tó tó báyìí?
Ẹ jọ, ṣé kò tó torí ni?
Ní sùúrù, nǹkan kékeré nìyẹn. Ìdí iṣẹ́ ní báyìí láti mọ ni lọ́lẹ̀. Ṣe bí wàá ti kọ́kọ́ parí iṣẹ́ ẹ náà, tó o bá parí iṣẹ́ wàá máa wá tó yẹ máa bẹ́ bù sọ̀rọ̀.
Ẹ wò, ẹ jẹ́ kí ṣé wà ń bẹ tí mi bá bẹ́ bù sọ̀rọ̀, mi lè wà òkè. Ẹ mo ti ẹ̀rọ títí. Ẹ jọ, ṣé ẹ má bínú, ẹ ní credit lórí fóònù yìí?
Ẹ̀bùn náà ló fẹ́ pé ní sùúrù, má bà fóònù jẹ́ fún mi.
Ẹ má rí ọmọ náà ń bẹ̀rẹ̀ lórí.
Okay.
Ó ti ring. Ẹ̀rọ ẹ̀bùn.
Hello? Báwo ni?
Ẹ mú mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀.
Ẹ nà ó, mò ń pe nọ́mbà ẹ̀ látàrí, ó ń sọ switch off.
Mo mọ̀ pé tí màá wọ́rí ìdí pa mi látàárọ̀. Ẹ̀bùn wo, fóònù mi bàjẹ́ ní ìtẹ̀mọ̀ bóyá fóònù mi ló bàjẹ́ àbí chájà, kò tiẹ̀ yé mi. Kó dàbí ìgbà tó jẹ́ pé bóyá yé ń ṣèyàn ni naturally, because how can I, mo kàn ń charge fóònù mi bẹ́ẹ̀, the next thing mo kọ́kọ́ pa o, charger dẹ̀ burn. As a matter of fact, fóònù mi gan ó kàn rùn bí ìgbà tó jẹ́ pé everything ti burn ni.
Ó miss ẹ ni.
I miss you too, I miss you so much. Gbogbo iṣẹ́ tó gbé fún mi látàárọ̀ gan, kò sí èyí tí mo lè fọwọ́ kàn bẹ́ẹ̀, àti tí mo fẹ́ deliver lálẹ́ àti tí mo fẹ́ deliver láàárọ̀ la, kò sí èyí tí mo lè ṣe bẹ́ẹ̀ torí pé mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó yá, jẹ́ n pè é lórí video call kí n wojú ẹ̀.
Èmi àti ò lè ṣe video call lálẹ́. Ó ṣàmọ́rú fóònù tẹ̀gbọ́n mi lò, ó mọ̀ pé fóònù wọn ò dára rárá, kò ṣe fóònù tí ó ní access àti ṣe video calls lórí WhatsApp.
Ṣé ẹni tó wà ń bá ẹ ti lọ?
Oh, okay. Ṣé tó bá ti chat fóònù ẹ̀, ó máa pè mí?
All right. I'll talk to you soon then.
Jẹ́ kó mọ̀ pé ó máa ra káàdì fẹ́mi o.
Ẹ dẹ̀ máa ní sùúrù náà. Ẹ dẹ̀ máa ní sùúrù. Èmi náà ṣáà ti ṣe àwọn nǹkan kan fún yín tẹ́ ẹ̀
Ó yá, ó yá, ó yá, wàá ṣàlè wàá ránṣọ báyìí sìn. Àbí wàá lè ránṣọ. Ṣiṣẹ́ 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 kọ́kọ́ wá fà wá.
Alpha, babe.
Alright, what's up? Báwo ni?
Mo wà, ìwọ ńkọ́, Alpha?
Mo ti lọ check gbogbo àwọn rooms yẹn.
Okay.
Àwọn míì wà, I need plumber and then electrician tí mo wá tún ṣe. And then mo ti pé ọ̀gá, wọ́n ní ìwọ ni wà fún mi ní nọ́mbà.
Ṣé plumber?
Yes.
Ah, mo bóyá mo send ẹ̀ sí ẹ now.
Not at all.
Ah, má bínú. Definitely mo ti wà engaged nígbà yẹn ni. I actually thought I sent it to you on WhatsApp.
Oh, no, yeah.
Okay, òun ni. Alpha, jẹ́ n wo orúkọ yẹn. Yàrá mélòó lẹ ti tà? 14.
Oh, babe. Mommy.
Òun má worry, pick number tó fẹ́ pick. Mo sọ pé ó yẹ kó ti tà jù báyìí lọ, but ẹjọ́ òṣì, ẹjọ́ òṣì tẹ́ gbé dání.
Darling, mommy ṣe ń pè, try
A ní kó end ẹ̀, kó pick number tí wọ́n fẹ́ pick ẹ̀ end ẹ̀ now. Ó lè jẹ́ pé customer ti fẹ́ wọlé bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ó rọ̀ àwọn èèyàn tó jẹ́ pé ó wà ń bẹ́ẹ̀ ni kò ṣe lè dúró.
Ọmọ yóò gbé kọ́ mi náà. Kí ni gbogbo ilé báyìí? Ẹ kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ yìí báyìí? Kò tún gbé náà. Ṣé nítorí kó lè ráyè fún mi náà ni mo ṣe wáṣẹ́ fún nílùú mi tí ó ń ṣe lù wá ń bí báyìí? Bóyá tó bá fa àwọn family lọ́rùn sílẹ̀, á lè concentrate lórí ìyá ẹ̀ nìkan. Ẹ gbà mí, ṣé kìí ṣe pé mo á fi àjẹrà mi báyìí? Ìgbà tó tiẹ̀ ṣì wá ń lu yìí, ó tiẹ̀ ṣì ń gbé kọ́ mi díẹ̀díẹ̀. Eléyìí kò tiẹ̀ wá gbé mọ́ rárá sí. Ṣé mo máa ti bí báyìí lọ síbi tó ń gbé lóru yìí ní báyìí lójoojúmọ́? Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ ìbáyìí Ọlọ́run? Ṣé ìyá ìfẹ́ gbọmọ mọ́ mi lọ́wọ́ ní báyìí Ọlọ́run? Àbí kí ni mo.
Mọ́mì, ṣé ẹ pa TV nísinsìnyí? Mo ṣe bẹ́ẹ̀ wo TV lẹ ṣe ń sọ̀rọ̀ sí nǹkan tó ń ṣe. Kí ló dé, kí ló dé tẹ̀ ń dá sọ̀rọ̀?
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ẹ wò, ẹ má bínú. Mo tẹ̀ ní kí n sọ fún yín pé kí lẹ fẹ́ jẹ. Ṣé sẹ̀mó ni, iyán, ẹ̀bà, wheat? Mo mọ bẹ́ẹ̀ máa ń like àwọn ọbẹ̀ dàrúdàpọ̀ 14 in 1 yẹn, bíi gbẹ̀gìrì, ẹ̀fọ́, ewédú, kì í ṣáà mix ẹ̀ ẹnu ọ̀tẹ̀ bá fẹ́ máa. Mummy, ẹ̀ tẹ̀ dúró náà. Mo mọ̀ bẹ́ẹ̀ nìkan lẹ máa ń jẹ́rú ọbẹ̀ yẹn ni o. Ṣé mo last week tẹ́ rán mi lọ sí canteen tí mo lọ róúnjẹ wá?
Shut up jàre, kò gbẹnu òṣì sọ̀hún. Ọ̀fẹ́jọ́ ṣe ẹ ni.
Kí mo ṣe mà? Ẹ má bínú.
O rí pé mi sí good mood ni.
Ẹ mo ò bẹ́ẹ̀ wà in the mood ni. Ẹ má bínú.
Mood of what?
Ẹ ìgbà tí mo rí tẹ̀ ń dá sọ, mo ò bẹ́ẹ̀ nídìí ẹni tó máa bá yín ṣeré tí ó mọ.
Get out! I said get out!
Ẹ ti bọ́, ẹ má bínú.
Àbí mo lọ ti ráláwò kù tó mú wá fún mi báyìí torí Ọlọ́run? Ṣọ́ ní kó wá bà tèmi jẹ́ ni? Ṣọ́ ní kó wá ní mí lára pánu lé ni àbí kó wá ràn mí lọ́wọ́? Wo tí ò bá ti wọ̀ bóyá kó máa lọ o. Ah ah.
Mami, eléyìí pọ̀ gan o.
Farabalẹ̀ o, èmi nìkan tán.
Ah!
Ẹ gbà mí.
Kí n kọ́kọ́ gbélé wọlé, kí n bẹ́, kí n kọ́kọ́ dàbí méjì inú ẹ̀.
Má bẹ́ẹ̀ nǹkankan.
Màmí, èmi ò tiẹ̀ jáde mọ́ báyìí.
Kí ló ń bẹ́? Má ní o. Ẹ gbà mí. Èmi tán tán.
Ẹ wo, mọ́mì ni mo rà á fún o.
Mọ́mì, mọ́mì, ẹ jẹ́ kí n wá help yín, mọ́mì.
Sùúrù sùúrù, máa bá ìyàwó ẹ sọ̀rọ̀. Máa bá sọ̀rọ̀. Máa bá sọ̀rọ̀.
Mọ́mì, ẹ rọra máa, ẹ ká sọ máa. Ẹ rọ ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́.
Ah, fílẹ̀ Ayọ̀ àní ṣe, àní ṣe.
Ẹ jẹ́ bá yín gbé.
O ṣe, o ṣe, o ṣe.
Ẹ̀bùn àkàsán o, ìjọ mẹ́ta, ojú ẹ̀ ń dán o. Lẹ́kan, ẹ̀kọ́ ara ya, ṣe ti dọ́dọ̀ mọ́mì lọ́hùn ṣá. Ó ga o. Ẹ ẹ ẹ ìwọ ló gbé tó tó ìwá, tó pọ̀ tó yìí, àti mọ́tò tó tó yìí. Ẹ ẹ ẹ ó pọ̀ o. Mo mọ̀ pé tó fi gbé tó tó ìwá fáwọn ilé kan. Tírélà ló máa fi gbé lọ fún mọ́mì wa gangan, ló máa fi gbé lọ fún wọn. Ẹ ẹ rọra o.
Yeah.
Orí eléyìí ṣọṣọṣọṣọ kò mójú kò mọ́ra, kò ń dalẹ̀ dalẹ̀ dalẹ̀.
Orí tèmi tiẹ̀ ń wò ni, babe, o jẹ́ ká fi tiẹ̀ lẹ̀. Ṣòro látìgbà tí mo ti rí mọ́tò yìí ni mo ti ń admire ẹ̀. This car is nice.
Thank you. Bó ṣiṣẹ́ ra ni.
Oh, really? And you didn't tell me.
Má bínú, mo ní mo fẹ́ fi ṣe surprise fún ẹ.
Congratulations, this is very nice. I love it.
Thank you. Láìpẹ́ náà. Ìwọ náà wà tí wà tí.
Amen.
Ẹ̀gbọ́n yóò tí jáde.
Ah,
Àbúrò, iṣẹ́ ló ṣe o.
Ọmọ kọ́ ni wọ́n. Ẹ ṣé kò ṣe pé ti já díẹ̀ tẹ̀ mọ́nú ilé ṣá?
Eléyìí, tí bá kọ́kọ́ wọnú ìgboro nírọ̀lẹ́, àwọn boys ló lélẹ̀.
Boys kẹ. Ó tí o, mọ́mì ni mo rà á fún, kò ń ṣọ̀wọ́n boys.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ, mọ́mì ló ní kò ń ṣe fáwọn boys o, kò ń ṣe fáwọn ọ̀rẹ́ yín.
Ẹ̀bùn, ẹ̀bùn.
Mo dúpẹ́ olóore. Ọkọ olórí àdáadáa tán, ẹ̀bùn èmi nìkan tán ló fún dádúró ẹ̀bùn yìí àti ìdúpẹ́ ti lé tán, ó tún kádúró eléyìí wá fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn, ẹ̀bùn, mo dúpẹ́ tó fún mi lẹ́bùn o. Ó tún fowó oògùn mi ránṣẹ́. Ẹ̀bùn ìmọ̀ irú eléyìí rí o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ò ṣe, ò ṣe, ò ṣe.
Thank you.
Gbọ́nà, ṣé kò ti dọ́dọ̀ mọ́ mi?
Ah, mummy, ẹ má worry.
Ti yé mi, yé mi, yé mi, yé mi, yé mi dárúkọ. Ọlọ́run, mo dúpẹ́, èmi nìkan tán.
Mo dúpẹ́ lọ́wọ́
Báwo kú ìṣe òtàn.
Ọlọ́run ṣe.
Kí lè dúró dé? Kí lè dúró dé? Èmi fẹ́ rọ́mọ ọmọ tèmi. Ìdáyọ̀nù tó ń bọ̀ báyìí. Iye kí n máa gbé máa gbé gẹ́gẹ́ ó ṣe méjì. Ẹ̀yìn nígbà méjì. Ọlọ́run gbọ́ wà láì.
Mami, èmi ló ni mo ti sọ fún yín pé mi àtẹ̀bùn fẹ́ra wa. Kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ báyìí náà?
Ẹ fẹ́ra tẹ́lẹ̀, ẹ máa fẹ́ra báyìí, kí ló ń da yín dúró? Ẹ máa ẹ̀bùn gbọ́. Ẹ máa fẹ́ra báyìí, kí ló ń da yín dúró?
Ṣé bó ṣe ń fẹ́yàn nìyẹn?
Báwo náà ṣe ń fẹ́yàn?
Mami, ò fọ́ ní ìṣe.
Kí ni?
Màámi, kìíní ìgbóná. Ó gbóná gan. Ẹ wo ẹ̀bùn wo bí? Kíní tó bá wa kó wà yìí, bóyá kó bá wa get freezer síbí o. Gbogbo kíní yóò wúlò tí ò bá tutù. Màámi, ṣé gbígbóná la fẹ́ máa mú ni?
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù náà. Ẹ ṣáà rí pàlejò wọn àbí lóòótọ́.
Àlejò bá wo. Àbúrò, farabalẹ̀ jàre. Wo okùnú la fi ń gbé tìta o. Kíyà jẹun kọ́ lẹ́ran létí. Gbogbo kíní wẹ́wẹ́ Indomie nǹkan kan tó mú wá yẹn kò ń ṣarẹ́ o. Bíi báàgì ráìsì, iṣu.
Ẹ̀gbọ́n mi.
Màámi, ẹ ní sùúrù. Gàrí, ẹ̀wà. Màámi, èèyàn gbọ́dọ̀ wà òkè tí n bá ti lóòdù tí mo fi tán kí ṣe gbogbo kíní wẹ́wẹ́ yìí lè máa jẹ. Ó máa wo meanwhile, màámi mi ń wọ̀ gbòòrò nìyẹn o. Ẹ̀bùn wo bí bá a mú. Àní kó bá a mú sẹ́ẹ̀.
Má dà lóhùn, má dà lóhùn, má dà lóhùn.
Kí ni?
Ṣé ń wá mi ni? Màámi, ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀ o.
Mo ní kí ni kó bá yín mú.
Ok, bá a mówó kò dẹ̀ bá a mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ṣé mọ́ mọ́tò wà ní? Ṣé mọ́ mọ́tò wà ní?
Má fún o, má fún ní. Ṣé o ò tí ì fún kọ́kọ́rọ́?
Mami.
Ṣé kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀? Má fún o.
Mami, ẹ sọ pé mọ́mi wà òkè.
Kò sí tó ṣe, kò sí tó ṣe. Ẹ̀bùn.
Yeah. Social media. Technology of these days. Bó ṣe máa ń dẹrùn fún wa náà ló ṣe máa yẹlé fún àwa àtàwọn ọmọ wa. Ọlọ́run máa yẹ káyé lè mọ́ wa. Ọ̀tọ̀ ni nǹkan téèyàn máa ṣe pé kéèyàn kà. Ọ̀tọ̀ ni nǹkan téèyàn máa bá pàdé. Ewo tún lè ìbà yìí. Ọlọ́run ṣàánú.
Mo mọ̀ dájúdájú pé ẹ̀bùn òdélé kò lọlé, ó dá mi lójú ni. Mo mọ̀ ara yín máa ń fún kí n tiẹ̀ pé mọ́ mi ẹ̀nà kí n tiẹ̀ mọ bóyá ó délé àbó òdélé rádaràda. Ah, hey, ó ga o, àbírú kí ni gbogbo ilé?
Ta lélẹ̀? Hello?
Hello mọ́mì, ẹ káàsán mà.
Ta ló ń sọ̀rọ̀? Àbáwo ni ṣe wà?
Adẹ̀kọ́ àmójúbà o, tẹ̀bùn. Tẹ̀bùn gbéwẹ̀ má dá jẹ́ o, ẹ rántí èmi náà o.
Oríta ni. Ẹ̀bùn mi. Nílùú yìí.
Mọ́mì, mi ìparọ́, mo fojú ara mi rí, ojú mi méjèèjì mo fi rẹ́bùn.
Ah. Lọ́dọ̀ ta ni?
Lọ́dọ̀ àwọn lẹ́kan, mọ́tò tó gbé wá lásán ló nọ́mbà màá ní wọn ìjà láìlọ́ọ̀ nu mọ́tò ẹ̀ rárá rárá. Kódà oúnjẹ tó wà nù ẹ̀ pọ̀. Gàrí, rice, indomie, Milo, milk.
Ok, o ṣe, o ṣe, mo appreciate bóyá fi tó mi létí.
Ó dà, mo ti gbọ́ ma, yes ma, yes ma. Ó dà ma, yes ma.
This woman again. Kí ni mo gbà lọ́wọ́ obìnrin yìí? Èní ìlàjọ máa yanjú ẹ̀, èní gangan gangan ni kò ní dọ́là.
Ó ṣé o, ẹ̀ẹ́gúnlé ayọ̀, má pẹ́ ń tiẹ̀ ó lẹ́kan, ṣó o ti gbọ́? Ọkọ mi, mo dúpẹ́ o, ó ṣé o, láyọ̀. Ìyá ẹ̀bùn. Ẹ lẹ́.
Màmá, ẹ má kí mi o, ẹ má kí mi, ẹ má kí mi. Kíkí òṣìwò lẹ́ ń kí mi?
Tó fi ṣe yín ni? Ṣé ìdún ní yín ni? Ẹ fẹ́ jẹ́ èèyàn pa ni?
Èmi.
Wọ́n ní every time tọ́mọ mi bá ti wá nílùú yìí, ọ̀dọ̀ yín ló máa ń wà. Mo kọ́kọ́ jà níyàn, mo ní rárá, ọmọ mi ò kí n padà wá sílùú yìí mọ́, pé àtìgbà tó ti kó lọ síbi tó kó lọ yẹn kò ń wá, because tó bá pé wà ní, ó yẹ kí n máa rí lé ni. Kò wá, kò ní wá yẹ wálé.
Èmi ò mọ̀ pé kò wálé.
Ẹ mọ̀?
Mi ò mọ̀.
Ẹ wá hábọ̀ ọmọ ọlọ́mọ sílé. Why would you allow someone else's child in your house without the parents' permission? Why?
A ní mi ò mọ̀ ṣé tí n bá mọ̀, ó ṣe máa wá sí ibi tí mi ò tí mo mọ̀ pé kò ní wálé, tó yẹ pé bí ló máa tẹ̀ pa sí.
Ẹ mọ̀?
Mi ò mọ̀.
Ẹ wá hábọ̀ ẹ̀ sínú ilé.
Mi ò hábọ̀.
Àbí ẹ fẹ́ fún pọ̀ mọ́ ọmọ yín, àbí?
Irọ́.
Ẹ mo mọ gbọ́ tẹ̀ǹda olè ní. Ẹ fẹ́ jẹ́ kó fẹ́ ọmọ yín ni, ẹ fẹ́ lẹ̀ wọ́n pọ̀ mọ́ra wọn, àbí?
Irọ́.
Kẹ́ lè ṣọ̀nà àná olówó, olè ní yín.
Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀.
Mi tiẹ̀ bá yín rojọ́, ẹ pé ọmọ mi jáde síta, ẹ pé síta, ẹ ní ìyá wa
Àwọn náà ń lọ yìí. Àwọn náà ni mò ń kí báyìí báyìí nígbà tí wọ́n ń lọ yìí tí mò ń juwọ́ sí wọn.
Mọ́tò wo rè? Ó ṣe ra mọ́tò yìí ni o.
Ẹ wá gbà mí.
Ó ṣe ra mọ́tò yìí ni ẹ̀ sọ èyí ló gbé wá kí.
Àní mi.
Ẹ̀yin lọmọ mi gbé mọ́tò wá kí instead of ìyá ẹ̀ tó bí, tó tọ́, tó wáṣẹ́ fún, tó ṣiṣẹ́, tó ń rówó ń bẹ̀. Ṣẹ́yìn lẹ bá mi bí?
Níwájú Ọlọ́run àti Èmi ò mọ̀.
Ṣẹ́yìn lẹ bá mi tọ́?
Èmi ṣe sọ pé ńgbà mo rí yín tẹ̀ ń bọ̀ pé kí n máa kí yín o, pé mo dúpẹ́ o, ipò ọmọ yìí bẹ̀bẹ̀ ló ṣe fún mi o, ilé tó gbà fún mi òun lélẹ́yìí, mo ní kí n padà wá sí ọ̀dọ̀ yín kí n wá dúpẹ́.
Ẹ̀bùn ló gbálẹ̀ fún yín.
Èmi rò pé mo wá kí mi kú oríire ni.
Ẹ̀bùn ló mo wá kí yín, ẹ ṣe wedding ni mo ṣe wá kí yín kú oríire ni. Ẹ ṣe wedding ni àbẹ́ ṣe kò mọ̀ ni mo ṣe wá kí yín kú oríire.
Ẹ wá gbà mí.
Ó dà pé stupid mama tí bá mú òkú ẹ má dìde ọmọ yín ni. Ó dà ẹrù kí mo bá ń ṣeré ni.
Ẹ má ṣe Mi ò ṣeré, èmi náà ò mọ̀ yín pé kò Ọlọ́run.
Ẹ fẹ́ jogún ọmọ mi láìkú mi. Ẹ fẹ́ ṣe ìyá ọmọ mi láìkú mi.
Ọlọ́run gbọ́.
Èmi ò ń ṣàwọn ìyá tó máa ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ tó máa ń wòran o. Mi ní jókòó rú ẹ o. Máa jà fọmọ mi ni, èmi ni mo ní nǹkan mi, èmi ni mo bí o.
Ẹ wá gbà mí.
Kọ́ gbà yín. Ẹ ṣe pé wọ́n kọ́ wá gbà yín gbà tó gbalẹ̀ fún yín.
Àmì mo máa dáre o.
Ṣé ẹ pé wọ́n kọ́ wá gbà yín gbà tó gbalẹ̀ fún yín? Ìsìn tí mo fẹ́ fún lẹ́yìn nìkan.
Èmi ò mọ̀ pé kò sọ, èmi ò kò sọ fún yín.
Tí bá mú ma fọmọ orí yín ni mi tẹ̀lé kó gbàgbàgbà ni. Mama, this is your very last warning. This is the first and the last time I'm going to come to this house to warn you. Leave my daughter alone.
Ọmọ yín ni ẹni kò mú ọmọ
Mama, okay, kí ni kọ́ mọ fi kí ni kọ́ mọ fi yín lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nígbà tó gbé owó wá tó wá gbalẹ̀ fún ẹ̀ṣẹ̀ ni kò fi yín lẹ̀.
Èmi rò kó ti ra fẹ́yìn náà, èmi kọ́ ni mo bá sí ẹ̀ pé kó ra òun ló ra wá.
Mama, the next time I'm here, I'm coming with the whole van of police officers.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, odidi mọ́tò kan ni màá gbé wá, ọlọ́pàá ló máa kúnnú ẹ̀. Ṣẹlẹ̀ stupid ni, I will deal with your senses.
Ẹ jọ̀ọ́.
Àjọ ọmọ gbé.
Èmi ò mọ̀ pé kò wálé. Èmi ò mọ̀ pé kò wálé.
Ẹ lè mọ̀.
Tí bá mọ̀ pé kò wálé.
Padà wá sí ọlọ́pàá ló máa gbé.
Tọ́jú.
Ó lè gbogbo.
Congratulations! Oh, Celebration.
Thank you.
Ah, inú mi dùn gan. Oh, finally. Oh. Eh? Ìyá baby.
Yes, sir.
Ìyá baby boy. Ah. Ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ wípé bàbá ní tí n bá lọ kíní yẹn bọ́n ṣe ní kí n lò? Bó o lè mú jẹ? Ṣé òun náà kàn ló dé lẹ́yìn?
Wo, ah, èmi ò believe nínú àwọn ọ̀rọ̀ táwọn bàbá yẹn máa sọ jàre. Olúwa ló ṣe èyí, kì í ṣe bàbá kan.
Olúwa ló ṣe èyí, mi ò bá ẹ jiyàn, àmọ́ èèyàn náà lolúwa máa rán. Ah, ah, I'm so happy. Ibo ló fẹ́ kí n mú ẹ lọ?
Boy.
Ibo ló fẹ́ kí n mú ẹ lọ? Anywhere, just name it. Kí ni?
O ò gbọ́ pé èèyàn kankan lẹ́kùn ni. Ṣé o expect àlejò ni?
No.
Ta ló wà ń kọ́lẹ̀kùn?
Mi ò.
Mi jẹ́ sáré lọ sílẹ̀.
Ẹ èèwọ̀ níbo? Jókòó. Fẹ́ máa da bíbí mi láàmú.
Okay.
Mo bọ̀ ẹ́. I'm coming. Ah ah, àbúrò wà jẹ́ o. Ah ah. Ah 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 ah. Ayọ̀, ṣé kò sí?
Láyọ̀. Ibo ló ti ń bọ̀? Tó jẹ́ tí wàá kọ́rẹ́ lọ́wọ́ báyìí, tó dilé dọ̀nà báyìí, tó kó gbogbo ẹrù lọ́wọ́ báyìí.
Jókòó, jókòó, jókòó.
Àǹtí mi.
Tèmi ti bá mi.
Ọlọ́run jẹ́ kí tiẹ̀ báyìí.
Mo ti lóyún.
Nǹkan ayọ̀ náà ni.
Àǹtí mi ní o ṣe payọ̀.
Bọ̀ ṣó wọ́n tààlà tí mo sọ fún ẹ? Wọ́n tààlà tí mo sọ fún ẹ pé o gbọ́dọ̀ ṣẹ́yún. Ṣé o ti wá sọ fún boyfriend ẹ?
Ibẹ̀ gógógó ni problem ti wà. Mo sọ fún Ṣẹ́gun pé mo lóyún, Ṣẹ́gun ò gba oyún lọ́wọ́ mi, àǹtí mi.
Kò gbóyún kẹ̀, ṣé o bàjá ni?
Àjà.
Ẹ ìfẹ́ mi. Ìfẹ́ mi. Ṣé o ti rí? Tọ́ba ní kọ́ lọ pé bí ti ń rí wá, bí ti ń rí rèé o. Mo dẹ̀ máa ń ké tọ̀tọ̀. Mo máa ń sọ fún ẹ. Ẹ báwo làbúrò ẹ? Ẹ ó wà, àlàáfíà ló wà. Ẹ she's fine. Ẹ mo fún mo ẹ̀ṣẹ̀ send owó sí ni. Ẹ kò sábúrú, kò sí nǹkan kan.
She's fine, ẹ ó fine, ṣe bó rè ara she's fine náà rè ẹ. Ẹ̀yin ọmọdé ìsìn, kí ló máa ṣe yín náà? Kí lẹ̀ ń kánjú sí? Kí lẹ̀? Máa bá ìjà o, máa bá ìjà o, jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi o. Wọ́n náà ló sún débi tó dé yìí. Ṣé kò délẹ̀ tán? Ẹ kí lẹ̀ ń kánjú sí? Nǹkan tẹ̀ ṣe máa ṣe tó máa sún yín. Ìwé lọ́ní kẹ́ lọ kà. Dípò yẹn kí lẹ lọ́ ṣe? Couples life lẹ́ ń gbé. Ṣé kò délẹ̀ tán sí? Wọ́n á ní kò gbóyún, kò gbóyún. Mọ̀ tó kàn tó ti plan life, ó kàn fi wọ̀ káàdì cruise ẹ̀ fún. Wàá máa dáná fún un.
Àwọn ń dáná fún oúnjẹ àárọ̀, ọ̀sán, àtàlẹ́.
Àárọ̀ ọ̀sán àtàlẹ́ Ara owó tó ń owó ti tán, nǹkan tó fowó ṣe ni aláṣẹ ló náà ṣe ń school.
Nǹkan tí mo máa sọ fún ẹ, kó o condition tó o ní láti ronú time tó wáyé rárá. Jọ torí Ọlọ́run, fọlọ́run bá bẹ́ẹ̀.
So o mọ kí ló gbọ́dọ̀ Ṣẹ́gun àbí? O so ìwọ mọ̀ ó ti wá dáná already.
Ẹ̀bùn Olúwa. I think I'm in love with you. You give me joy, you give me happiness. Mi rò pé mo lè ṣe nǹkan kan láyé yìí without you. Bó ṣe ń smile no picture yìí, you are actually making me smile right here. Mo wish kò lè rí mi báyìí. Ẹ̀bùn ló ń pè mí yìí. Hello, Ẹ̀bùn Olúwa. Are you serious? Bó ṣe ń ṣe ẹ́ ló ṣe ń ṣe mí náà. As a matter of fact, mo ń stare. I was staring at your picture earlier kí call ẹ tó wọlé. I feel the same way too, Ẹ̀bùnolúwa. I am in love with you. Ẹ̀bùnolúwa, I want you to. I want you with everything that I have. Are you serious? Inú mi dùn sí nǹkan tí mo gbọ́ yìí because ó lè mọ bó ṣe ń ṣe mí tó bá sínú life mi, inú mi ò kí ń dùn rárá. Mo dey realize pé I'm in love with you. I love you so much. Really, you feel the same way too? Ah, okay, ibo ló wà báyìí? Ó yá, mo fẹ́ rí ẹ ní, mo fẹ́ kí mi àti ẹ ríra ń sìn. Ibo ni kí tí wàá pàdé ẹ? Ah, okay, ó mọ̀ pé kò sí mọ́tò lọ́wọ́ tèmi. Jẹ́ kí mi tètè máa bọ̀ ń sìn, so máa bá ẹ ń bẹ̀. I can't wait to see you. All right, see you soon. Ah, thank you, God.
No be juju be that.
Wàláì, ó di jùjú lọ. Tó bá rí wọ̀ ló ń tẹ̀lé fi qualify tó jùlọ lọ, wàláì wọn. Lójú ìlú èdè ní ọ́fíìsì wọn, mo gbé fáìlì, mo bá rí tọ́ di picture mi. "Lẹ́kọ̀ọ́ my love, Lẹ́kọ̀ọ́ my baby, I love you, I can't wait to see you, let's meet tomorrow, let's get married tomorrow."
But wait o, ṣé máa ò dẹ̀ sọ̀gùn sí ọ̀gá báyìí?
Mi ò no doubt, ogun ni. Ogun gidi.
Ah ah.
Mi ò ah ah, sísá kìtọ́.
Bẹ́ẹ̀ sáré rí mánéjà ní, sorry.
Ah.
Olólùfẹ́ wọn.
Àṣírí mi.
Sure, okay. Má bínú pé mo dá ẹ dúró.
It's fine.
Kí ló ń ṣe mí?
Kí lèmi ṣe mí?
Yes, kí ló ṣe mí?
Ìwọ ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ń ṣe.
Irú question òmùgọ̀, question òde wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Mo ní kí ló ń ṣe bí báyìí? Are you okay?
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ tó ń fọwọ́ sórí fún?
Jọba òní kì í ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀.
Orí kò stupid.
Ìwọ náà mad.
Ìwọ ọkùnrin kùnrin tó jẹ́ pé ò lè dá ṣe kankan fún rẹ̀. Ìwọ tó jẹ́ pé èmi ni mò ń ra slippers fún ẹ, tí mò ń bọ́ yẹ, tí mò ń bọ́ ẹ.
Ìwọ wá bá mi sọ̀rọ̀, ń fọwọ́ sórí fún mi.
Are you mad?
Ó wí kó sún mi, ìwọ gan mad.
Ṣé mi ló bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, ìwọ ni mo bá sọ̀rọ̀.
Èmi ló bá sọ̀rọ̀.
Ìwọ ni mo bá sọ̀rọ̀.
Ló sílẹ̀ gúnlẹ̀.
Ní kíni?
Ló sílẹ̀ gúnlẹ̀ mi lórí.
Èmi sílẹ̀ gún lórí ẹ̀. Torí mo tó sọ ni mo ṣe ń sọ fún ẹ. Orí ẹ̀ ò pé. Ó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ kọ̀ ga.
Tó bá sọ anything, I will slap Are you crazy?
you. Bí ẹ̀dá.
Stand up. Stand up, mo lè pa ẹ́ lẹ́ni o. Ẹ̀bùn, mo lè pa ẹ́, stand. Mo ní kò dìde. Àbò ti kú ni, ẹ̀bùn ṣó ti kú ni? No, sọ fún mi, ẹ̀bùn. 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 Ẹ̀bùn.